Dédé àsìkò yìí káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ètò kan, ètò kan tó ṣe pé gbogbo ayé náà ni wọ́n máa ń pẹ̀ǹgbẹ́ rẹ̀, tá a pè ní Ìtàn Yorùbá. Ètò yìí wà fún ọmọdé wa, ó wà fún àgbà wa, ó wà fún ọkùnrin wa, ó wà fún obìnrin wa. Ètò yìí kò sí nǹkan mìíràn tá a gbé kalẹ̀ fún. A gbé kalẹ̀ fún ìlọsíwájú àti ìpolongo ìtàn wa nílẹ̀ Yorùbá, láti máa sọ àwọn ìtàn tí ó jẹ́ ojúlówó, tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpàpà. Bí ìtàn ṣe wá tá a gbọ̀n yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ ká tó gbé jáde fún aráyé. Mo sì rò pé a ní ètò míì tá à ń ṣe ju ìtàn Yorùbá lọ. A sì lórúkọ míì tá a pè ju ìtàn Yorùbá lọ. Àkọ́kọ́, èmi ṣe blogger tó ṣe yí pé tó bá ti rí ìṣẹ̀lẹ̀ kan tí ń ṣẹlẹ̀ nílùú, bóyá ìbàjẹ́ ẹnìkan àbí ẹ̀dá ẹnìkan, ìní ọ̀wà ti rí pòun ti rí ètò tí ó wàá máa ṣe, tí ó wàá múra kàkà sí, yálà o káyé ó lè mọ̀ ni o, àbí ó fẹ́ẹ́ fi pawó lórí agbágbé. Èmi ẹ ṣe. Ohun tó jẹ mí lógún ni ìtàn. Ìtàn ló jẹ mí lógún, èyí náà ni mo sì ń ṣe pé ká sọ ìtàn fún wa ní ọ̀nà tí ó dẹ̀gbà yé wa, ká sì mú ẹ̀rí wá, torí pé ẹ̀rí ló ní ìtàn. Bó bá pa ìtàn tí ò bá ti sẹ́rí, kò sẹ́rí, kò sọ̀rọ̀ ni. Láyé ìgbà kó tó di pé àwọn à ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ní rédíò, àwọn rédíò kan tó ṣe pé tí wọn ò bá ní antenna kò ní í ṣiṣẹ́. Tó pé níbòmíì yóò máa hó ni yíí, àwọn tó bá ti fa antenna rẹ̀ jáde, ọwọ́ kan ni ó bẹ̀rẹ̀ iṣẹ́. Mo wá ròyìn pé a ti ń sọ ìtàn náà ó tójọ́ mẹ́ta, kì í ṣe gbogbo èèyàn nínú ó dùn sí. Láwọn ẹ̀dá kan ń bẹ, Ọlọ́run dá wọn tó ṣe yí pé inú wọn á máa bí wọn sí nǹkan dáadáa. Ó ṣẹ̀ wọ́n, ó rò wọ́n, wọ́n lè má rí ọ rí o. Ṣùgbọ́n pé lágbájá báyìí ló ń ṣe nǹkan báyìí, ìbànújẹ́ ni. Ẹ rí irú ẹ̀ náà làwọn oní kọpikọpi àti fake drug, fake product ló fi pọ̀. Iṣẹ́ tẹ́nìkan bá ṣe tọ́lọ́run bá ní kó jáde ńbẹ̀, àwọn mìíràn àwa náà fẹ́ ṣe irú ẹ̀ tí ó sì ní dàbí irú ẹ̀, wá wá bẹ̀rẹ̀ ayédèrú. Ìdí nu tó ṣe wí pé ó ti wà tipẹ́. Bójú olórin náà ni ẹ rí irú wọn tó ṣe pé lómi dẹ̀ ń wá ẹni tí ó fi gun òkè pé à jẹ́ ń sọ̀rọ̀ sí lágbájá, jẹ́ ń kojú lágbájá. Èmi yẹn ṣe ẹ̀yìn kébì àtìyànjọ́ máa tàkúrọ̀sọ. Àmọ́ èèyàn tí ó pè mí, Alhaji Abbas, àwọn fẹ́ sọ̀rọ̀ báyìí, àwọn ṣe kinní kan múlẹ̀ wò, èmi ò ráyè gbogbo yẹn. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ mú tó bá ti lẹ́rìí lórí ọ̀rọ̀ tí ń bá sọ lọ́fíìsì tó ẹ bá pẹ̀ rí ẹ bá ju tèmi lọ fèsì, ò nídìí láti ẹsẹ̀ pè mí. So ọ̀pọ̀lọpọ̀ wá àwọn tí wọ́n ò fi ta ọjà, wọ́n sì ń wá àwọn tí wọ́n ò fi ṣòwò. Irú ẹ̀ wá ni tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, oríṣiríṣi la máa gbọ́. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta náà la ti ń gbọ́ tàn Aláàfin kọ́ ló tẹ Ọ̀yọ́ o, mo sì ń bọ̀ lórí èèyàn. Ìyìn gbàgbé ìtàn Ọ̀yọ́ Empire tá à ń bá bọ̀ náà o, torí bígi bá wó lugi tòkè ẹ̀ là ń gbé. Èyí náà mọ̀ pé iṣẹ́ ìwádìí máa ń pọ̀, ó sì máa ń gbomi mu. Kódà ìwé kan ń bẹ mo gbá mọ́jú lónìí náà ni, tó ṣe yí pé iṣẹ́ ìwádìí náà ni, pé àwọn fẹ́ ká sáré báwọn ṣe àgbéyẹ̀wò lórí iṣẹ́ yìí. Gbà mọ́jú ni. Kódà mo fínú mọ́tò ní àná nígbà mo ń travel. Àkọ́kọ́, àwa tí a bá ń lọ sí láti Ìbàdàn, tá a bá ń lọ sí Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìlọrin, Láti Ìbàdàn, ẹ jẹ́ ká jọ Old Road ní ẹ jẹ́ ká gbà láti Ìbàdàn ká wọlé ibi bíríìjì tá a bá ti fẹ́ dé Akínyẹlé yẹn. Àwa náà ti rí pé bẹ́ẹ̀ làwọn mọ́tò ń gbà rẹpẹtẹ. Tá a bá ti dé Akínyẹlé, ibi tí wọ́n kó àwọn ẹlẹ́ran wá sí nígbà wọ́n kó wọn kúrò ní Bódìjà, inú ọjà ẹlẹ́ran Akínyẹlé, ọ̀nà tó lọ iṣẹ́ dípò táwọn ò fi lọ gba, tá a fi lọ gba abẹ́ bíríìjì á ti rán. Ẹ foríjì mi, òtútù yìí pọ̀ lẹ́jọ́ mẹ́ta yẹn. Abẹ́ bíríìjì yẹn lálọ́ gbà, ẹgbẹ́ yẹn lálọ́ gbà, níbi bíríìjì yẹn lálọ́ gbà lọ tá a fi lọ sí Akínyẹlé. A lọ gba dípò ká gba abẹ́ bíríìjì lọ, a ti rọ́nà tá a gbà lọ́wọ́ ọ̀tún, ibẹ̀ lágbà Akínyẹlé, inú Akínyẹlé lálọ́ gbà. Tá a bá kù lákínyẹlé, ìlú Ìròkò iná ní a tó forí lé. Tá a bá kúrò ní Ìròkò, à ń lọ sí Fìdítì. Tá a bá ti dé Fìdítì, àti wọ Ọ̀yọ́ nù pápápá, àdàkímọ̀rìn àti wọ Ọ̀yọ́. Old road, tá a bá wá dé Ọ̀yọ́ tán, a wá ẹsẹ̀ lọ cross padà sí New Road. Tá a bá fẹ́ máa gba Old Road lọ sí Ògbómọ̀ṣọ́, à lè cross sí New Road. Ọ̀nà dáa láti New Road yẹn dé Ògbómọ̀ṣọ́, àmọ́ láti Ìbàdàn dé Ọ̀yọ́, ọ̀nà ń burú jáì, torí pé ibì kan ń bẹ gan tó ṣe pé wọ́n ti pa ojú ọ̀nà kan rẹ́ báyìí, wọ́n tì í, wọ́n ń ṣe lọ́wọ́ débi pé ńgbà bá tó dé Fìdítì, ẹni ọkọ̀ ọmọ dojúkọra wọn wà. Old Road láti Ìbàdàn sí Ọ̀yọ́, yálà à ń bọ̀ látọ̀yọ́ ni o, àbá ń lọ sọ́yọ́ ni o, àwa tá a bá ti ń bọ̀, Old Road yẹn ó yá púpọ̀, ó sì dáa púpọ̀. Wọ́n ti kò sí kòtò kankan ń bẹ̀, wọ́n ti da, wọ́n ti tún gbogbo àwọn ọ̀dà yẹn dà, torí pé New Road ẹ̀ páńpẹ́ ikú ni o, páńpẹ́ ikú ni. Àmọ́ ìjọba ti ń ṣiṣẹ́, ìjọba àpapọ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. New Road ń burú jáì, ó burú jáì. Àwa tá a bá sì ń lọ náà, tá a bá pé New Road yẹn la gbà oníbejì ń, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, má jẹ́ ká sáré ju ìtìjánu ọkọ̀ lè tètè mú lọ, torí lójijì la máa ka àwọn kòtò gìrìgbò, àwọn kòtò ńlá tó ṣe wípé tí wọ́n bá gbé kòkò ńlá síbẹ̀ yọ gbà. Àwọn kòtò ńlá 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 pọ̀ lójú ọ̀nà. Àwa tá a bá ti ń mọ ọ̀nà tẹ́lẹ̀, ànẹ́sẹ̀ máa sọ fún wa. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo àwa mùsùlùmí òdodo, a kú ìmúra ọdún iléyá. Mo sì kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, torí ọdún iléyá nílẹ̀ Yorùbá báwa ṣe máa ń ṣe nù, gbogbo àná lájọ máa ń sọdún. A kú ìmúra ọdún o. Mo kí gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ládéládé. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run kó àṣẹ ilẹ̀ Yorùbá dé lọ́wọ́ àti orílẹ̀-èdè wa Nàìjíríà, a kú ìmúra ọdún. Ní àti ìjẹta ni mo ti ń rí àwọn fídíò tó ń jáde. Àkọ́kọ́, mo kí bàbá mi kú bàbá yèyé Àkànní Òòṣà, Aláàfin Ṣàngó, Ọba Ibrahim Abímbọ́lá Ọ̀wọ́adé, ikú bàbá yèyé, Aláàfin ilẹ̀ Yorùbá. Torí bàbá sọ pé Aláàfin ilẹ̀ Yorùbá nísìn, ẹlòmíì ò tún ní gbọ́yé. Kápítà ní Ọ̀yọ́, mo ti ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Kápítà ní Iléṣà, kápítà òun ní Ìjẹ̀bú Òde ní Òde, kápítà ní Abẹ́òkúta. Aláké lọ́ba ilẹ̀ Ẹ̀gbá, Àwùjalẹ̀ lọ́ba ilẹ̀ Ìjẹ̀bú, Ọwá ilẹ̀ Ìjẹ̀ṣà ńlọ́ba ilẹ̀ Ìjẹ̀ṣà, kì í sọba Iléṣà, ọba ilẹ̀ Ìjẹ̀ṣà. Ọ̀ràngún Ilé Ìlá ńlọ́ba Ìgbómìnà, bá a ṣe ní wọn lọ́nu. Ọba mọ̀bá ń bẹ Òrì Ọ̀tún Èkìtì, a ní tàwọn Àwórì, a ní tàwọn Rẹ́mọ, bá a ṣe láwọn ọba wa lọ́nu. Àwọn Àkókó, àwọn Ìlara, àwọn Ìjerò, bá a ṣe láwọn ọba wa lọ́nu. Kétu, Pópó, Sábẹ́, bá a ṣe ní wọn lọ́nu. Ṣùgbọ́n Yorùbá, Aláàfin lọ́ba Yorùbá. Lóòótọ́, Yorùbá Empire àbí Ọ̀yọ́ Empire ń ló tóbi jù nínú àwọn orílẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì tí ò mọ̀ tán, tí ò sì mọ ọ̀rọ̀, tó bá ti wá gbọ́rọ̀ kan, inú ọmọ bí. Ṣùgbọ́n torí pé à ń lo orúkọ yìí nígbà wọn ni orúkọ yìí náà ló gbajúmọ̀ jù, ẹ̀yin lẹ́dẹ̀ pọ̀ jù, Yorùbá ló pọ̀ jù nínú ẹ̀yà nílẹ̀ òtù. Ẹ̀já máa lo orúkọ Yorùbá. Ọdún 1919 la bẹ̀rẹ̀ sí ní lò. Ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ̀ wọn níbi ìtàn tí mò ń bá bọ̀, Ọ̀yọ́ Empire. Mo kí bàbá mi ikú bàbá yèyé, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé. Bákan náà mo kí bàbá mi Olówù Kúta, kí yín o.
Tí a bá gbàgbé, lóṣù tó lọ, wọ́n fi orúkọ Kábíyèsí Olówu Kúta CON Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbósù kẹta, wọ́n forúkọ wọn sínú ìwé ìtàn. CON ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti gba CON, wọ́n wá fi orúkọ wọn sí inú ìwé ìtàn àwọn akọni, àwọn èèyàn ńlá ní Nàìjíríà. Bàbá wa pè mí pé ló kù ọ̀la pé Lájì, mo fẹ́ kó o ti dé láago 10. Mo dẹ̀ lọ ìyún lóṣù tó lọ. Nígbà tí màá débẹ̀, mo ti wà ń bẹ̀ pẹ̀lú kábíyèsí, àjọ ń tàkúrọ̀sọ. Kábíyèsí wọnú ààfin, mi lọ sínú gbọ̀ngàn ńlá tí ń bẹ láàfin. Ìní mo rí tí Awíkonko dé. Léyìí tí kábíyèsí Olówu Kúta wọn ò sọ fún mi wípé Awíkonko ń bọ̀. Létà ni mo mọ̀ pé Awíkonko náà mọ̀ pé èmi náà ń bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn tá a bá ti ń bá mi bọ̀ tipẹ́, wọ́n máa bí mo ṣe jẹ́ sí bàbá kábíyèsí Olówu Kúta. Ṣàṣà ní ètò tí a ṣe ní Kúta tẹ́ ẹ̀ ní rí mi ń bẹ̀, àyàfi ìgbà tí ń bá sí ní tòsí. Kì í ṣe pé bóyá ọdún kan, kì í sọdún 2, kì í sọdún 3, kì í sọdún 4. Kódà èyí tí mi ò bá lọ, bàbá ó fi fídíò ẹ̀ sọwọ́ sí mi tí màá gbé síta. Torí pé ọba tá a bá rí pé tí bá ń gbárùkù ti lọ síwájú ilẹ̀ Yorùbá, dandan ni káwa náà ó gbárùkù tìrú àwọn ọba bẹ́ẹ̀. Gbogbo àwọn kábíyèsí, gbogbo àwọn ọba dẹ̀ mọ̀ mí. Kì í ṣe pé nítorí owó Lájí Àbáàsì ṣe tí ń ṣe. Ṣùgbọ́n tí Olówu Kúta, Olówu Kúta máa náwó fún wa o láti fi ṣe àtìlẹ́yìn gan-an, wọ́n sì máa ń fà wá mọ́ra. Ọ̀tọ̀ ni kéèyàn ó náwó, ọ̀tọ̀ ni kéèyàn ó finú dúdú ná owó tolówó Kúta nù. Ọ̀tọ̀ ni kéèyàn ó ná owó, ọ̀tọ̀ ni kéèyàn ó fi inú dúdú ná owó. Débi pé ìwọ gan mọ̀ pé kì í ṣe pé kábíyèsí kan fún ọ lówó pé ságbà. Ẹ̀ẹ̀kejì, kábíyèsí wa kó yẹn mọ́ra púpọ̀. Ẹ wo látìgbà èèyàn mélòó ló tí ì mọ̀ wá nígbà tá a ti ń tẹ̀lé kábíyèsí Olówu Kúta. Ọba nínú ọba tí sì máa ń rí mọ́lẹ̀ lára èèyàn lólówù Kúta wà. Àlàáfíà làwọn fẹ́, ìlọsíwájú ilẹ̀ Yorùbá wọ́n fẹ́. Nígbà wọ́n pè mí, mo rò yí pé a wà nínú ilé, wọ́n fẹ́ ṣe tafí pẹ̀lú kábíyèsí. Èmi tiẹ̀ wá ń ta kábíyèsí ni wọ́n wá pè mí wá. Mo rí Awíkókó ńgbà tí ó wọlé. Kábíyèsí ní sẹ́mọ àgbàlagbà. Nígbà bàbá dẹ̀ tí mo dé, bàbá bí mo ní èmi àtàwíkókó ọjà, káwíkókó tó dé, mo ní àjà. Mo ní n tí wọ́n ń pè ní ìjà ni wípé Awíkókó bú mi, mo bú tèmi padà. Mo ní tẹ́ bá wo program mi gan, ẹnìkan kọ́ mọ̀ bá mi bú yẹn o. Torí kí ló máa ń fà á? Nígbà ìjà wo là ń bára wa jà? Tá a bá tiẹ̀ bára wa jà, sáà ní parí ẹ̀. Tá a bá wá parí ẹ̀, sọ̀rọ̀ burúkú tá a bá sọ ṣé yóò tán lẹ̀? Dínú mo dẹ̀ máa sọ pé bíbí ire ò ṣeé fowó rà. Torí ilé, bí èmi ò bá ní tìjú, àwọn tó bí mi ní tìjú, ẹbí mi ní tìjú pé àwọn bàbá yín ṣe báyìí, wọ́n bí mi bí tí wọ́n ti ń bí yàn. Kì í ṣe pé ńgbà wọ́n bí mi wọn ẹ̀sẹ̀ wàá túnra mi bí wọ́n ṣe bí mi nu. Nílùú Ìbàdàn lónìí, nílẹ̀ Yorùbá lónìí, ẹ bá lóun ọmọ ibi tí wọ́n ń pè lókè Adúmọ̀tàlà, irọ́ ni. Àfi tó bá jálèjì o, àfi tó ẹgbẹ́ ọba fẹ́ gbójú síbẹ̀. Èmi àtàwíkóńkó ọjà. Nígbà wá dénú ilé, kábíyèsí ní Awíkókó Lájí Àbáàsì ní Lájí Àbáàsì Awíkókó ni mi ò fẹ́ jà o. Kódà Awíkókó gan ló tiẹ̀ tó kọ́kọ́ náwó àwàdà, adẹ̀jọ́ sàwàdà, adẹ̀jọ́ dìmọ́ra wa, pẹ́ kí la dìmọ́ra wa. Nígbà dìmọ́ra wa tán, adẹ̀sẹ̀ kí ni o, ó parí ẹ̀ bẹ́ẹ̀, a parí ẹ̀ síbẹ̀. Ó dìmọ́ mi, èmi náà dìmọ́, adẹ̀ parí ẹ̀ síbẹ̀. Mo dẹ̀ rí wípé níjọ́ tí mo rí Awíkóńkó lóòótọ́, òun kálukú lọ́mọ bó ṣe ń ṣe ìlànà ètò rẹ̀. Mi ò rí ojú aburú kan débi pé ọwọ́ á gbé sọ́kàn láti fi pàdé mi.
Àdẹ̀jọ sọ̀rọ̀, àjọ ya fọ́tò, àtúnjọ sọ̀rọ̀ dáadáa. Ìjọ yẹn náà la gba nọ́mbà. Èyí ń lọ bẹ́ẹ̀. Nígbò wá di ìjẹta, tìjẹta tó wáyé, ọjọ́ ìjẹrin, ẹni kábíyèsí Olówu Kúta, Ọba Ahmed Adékúnlé Oyèlúdé Màkàmá Tẹ́gbósù kẹta ni wọ́n pè mí. Laji Abbas, nínú àbẹ̀wò tí Aláàfin ṣe o, Aláàfin ń bọ̀ ní Kúta, o gbọ́dọ̀ ti dé Kúta by 9:30, o gbọ́dọ̀ ti dé Kúta. Mo ti gbọ́, torí èmi náà ń wo gba àwọn ibi tí bàbá ti lọ, inú mi sóòdùn gidi gan, torí pé nínú ọba tó ń lè lọ síwájú ilẹ̀ Yorùbá, tó dẹ̀ gbajúmọ̀, tó dẹ̀ ní ẹsẹ̀, inú Olówu Kúta wà. Kí kábíyèsí lọ bẹ̀rù àwọn ọba tó ṣe pé wọ́n nífẹ̀ẹ́ àṣà àti lọ síwájú ilẹ̀ Yorùbá wò, inú ọ̀pọ̀lọpọ̀ ó dùn. Ẹ̀ẹ̀kejì, oríire ńlá ní òkò bá Kúta, torí pé Kúta bọ́ sí ọwọ́ ọnú, ọ̀nà Kúta já Ẹdẹ, ọ̀nà Kúta tá bá ti kúrò níwò, tá bá gba Ìwó àti Ilé Ogbó, kò sígbó kankan tó já Ìwó àti Ilé Ogbó pọ̀ mọ́, àwọn wọn máa la wọn. Á gbanú Ìwó bọ́nú Ilé Ogbó, inú Ilé Ogbó láàlọ́ gbàgbọ́ Kúta. Báwa tá a bá mọ̀nà, ọ̀nà ń yá púpọ̀. Inú mi dùn gidi gan. Mo débẹ̀ ní 9:27. Ọlọ́run ní pé ká mìtọ̀ pẹ̀lú time. Mo ti wà ní ilé kò pẹ́, bóyá bíi past 10 mo rí tí Awíkonko dé, mọ́kàndéta ni mo rá Awíkonko. Àtúnkíra wa, àtúnbẹ̀rẹ̀ àwàdà bá a ṣe máa ń ṣe. Kódà nígbà tá a wà níta, torí pé ìṣòro tá a máa ń níta bá lọ sí Kúta ẹni wípé wọ́n èyí sábà, ìlú tó ṣe wípé àwọn aráàlú ló pọ̀ jù, wọ́n èyí sábà dáná pé ilé oúnjẹ òǹkálukú ń dáná nínú ilé ni. Nígbò tí ń tó táìmù kan, torí bàbá ya Ìwó, ikú bàbá yèyí wọ́n kọ́ ya Ìwó, èmi jáde pé kí la lè ríra, Àṣàwíkonko náà ti jáde. Ibi tá a ti dé ta Awíkonko náà ni pé a lè rí oúnjẹ kankan ṣe dandan ra, àgbàdo ni Awíkonko rà. Kódà Awíkonko ló tún rà àgbàdo fún mi, tójú tó lè tẹ̀ bá mi ṣàwàdà pé kọ́mọ̀ lọ dàbí ti ọbọ orin Saheed Òṣùpá sọ̀rọ̀ tí ìjọ tó wá lé mi wá jẹ́ àmùlà. Tí ojú tó lé bá mi ṣàwàdà gbà tí Awíkonko fún mi ní àgbàdo tí wọ́n yẹ̀yìn padà. So àwa wà ń bẹ̀ títí mo rò pé ó tó bí ọwọ́ ọ̀sán mọ́rọ̀lẹ́ kí ikú bàbá yèyé Aláàfin tó dé. Èmi dẹ̀ ń pe ọmọ ọba Adéníyì, gbogbo bí bàbá ṣe wà lọ́yọ̀ọ́ gbà wọ́n ní àwọn sì wà lọ́yọ̀ọ́, gbogbo gbà tí bàbá wà níwò, gbà táwọn ṣe bàbá ti ń bọ̀, mo pè wọ́n ní rárá, àwọn sì ń ya fọ́tò pẹ̀lú Olúwo lọ́wọ́. Gbogbo bí mo ṣe ń pè wọ́n tó, mi ì sọ kálímọ̀ kan, gbólóhùn kan yí pé Awíkonko wà ní Kúta, torí pé Ọlọ́run ò fẹ́ àbòsí, ẹ́mbáṣì fẹ́ àlàáfíà gbọ́dọ̀ bà nǹkan jẹ́. Mi ì sọ fún wọn pé Awíkonko ó wà ní Kúta níbi tí mo wà, torí àwọn gẹ́gbà wọn dé náà, yìí sì sọ pé kò mú yìí gbọ́dọ̀ sọ, tí n bá sọ fẹ́yìn, ẹ̀yin náà sọ fẹ́ lòmíì. Àwọn obìnrin sì pọ̀ nínú àwọn tí ń bá bàbá bọ̀, bẹ́ẹ̀ sì ni bí obìnrin ọ̀pọ̀ àwọn ọkùnrin bẹ́ẹ̀nbẹ́ẹ̀, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn. Tí n bá fi lè sọ fún yín pé Awíkonko ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kí gbogbo yín pátápátá Awíkonko lẹ́ẹ̀mọ́ wá bẹ́ẹ̀ bá ṣe bọ́lẹ̀ pé òǹdà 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 òǹdà. Ṣé tí ẹ bá wá lu Awíkonko, àbí wọ́n bá lù ní o, àbí wọ́n ṣe Awíkonko léṣe ni o, ṣé Aláàfin lọ́rán wọn, orúkọ táwọn ó sì máa pariwo. Wọ́n ní lóòótọ́ mọ̀ ni, àmọ́ ní ìdínú o, mo ní ìdínú. Yorùbá ní àgbà tá a lọ kàn ó lẹ́yìn tó ń bá ń lé. So bí mo ṣe wá ń sọ ìtàn yìí náà, làákàyè kò wá ní sí fún mi. Àkọ́kọ́, ọba Olówu Kúta sókọrin la sọ wọ́n. Ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ sókọrin la sọ wọ́n. Wà ní ọ̀dọ̀ Olówu Kúta wọ́n ti ṣe Awíkonko léṣe. Àwọn tó bá Aláàfin Ọ̀yọ́ wà, àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́, àwọn ni wọ́n ṣe Awíkonko léṣe. Ọlọ́run ló sì mọ bí ẹ̀mí gbé lè pin, èèyàn mọ bí ẹ̀mí gbé lè pin.
Bí mo ṣe jókòó ìtọ́lọ́run bá lọ yá, bí mo ṣe jókòó yìí, ẹ mọ wò mí náà lẹ́ẹ̀kan pé à èyí lẹ́sẹ̀ àwọn pé tá a lálẹ́ pé bàbá tí ń ṣe prógámù ti lọ. Ikú ni, Ọlọ́run ni, kò fi táìmù sí fẹ́nì kankan. Kò sẹ́ni tó ní ìwé pé ìjọba ẹni màá kúrò láyé, kò sẹ́ni tó ní lọ́wọ́. Mo sì wá lálàáfíà, nǹkan kan sì wá mú mi o, kọ̀ọ̀kan kú. Ó sì ń ṣàìsàn ṣàìsàn, kọ̀ọ̀kan kú. Ilẹ̀ yẹn gbọ́dọ̀ fi ṣe jẹ́. Mọ́sálásí ọ̀dọ̀ wa ní Ìdó, mùfásírù wa inú ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe wáàsí kí bàbá wa ìmáàmù Ìdó tó gorí Mumbai. Wáàsí tí wàá ń ṣe náà ni wípé ń bẹnu àwa tá a jọ jókòó yìí o, tá a jọ wá jímọ̀ lónìí o, àbáwa tá a jọ tá a ti rẹran ọdún o, tó ṣe pé ẹran léyà rẹ̀ náà wọ́n ò fi ṣàdúrà ọjọ́ kẹjọ rẹ̀ tí ò ní bá wa ṣe léyà. Àṣẹ tí ń sọ̀rọ̀ náà sì ní kẹ́kọ̀ọ́ sí mú. A sì parí akíjímọ̀ tán, ó sì ń lọ. Níjọ́ jímọ̀ náà ni ó sì ń lọ. Típa sì lọ yà bá márúwá wọn, èèyàn méjì ló kú lójú ẹsẹ̀. Mùfásírù wa nídòsí wà nù wọn. Ọ̀la ọdún yìí náà ni wọ́n wà péjọ kẹjọ gẹ́gẹ́ bí n tó sọ. Àwọn ọmọ palẹ̀mọ́ tá a ṣe ní tá a ṣe ní tí ó ṣe wá ní ó sì máa palẹ̀mọ́ la máa fi bẹ́ẹ̀ náà pé kí dáadáa ó ṣẹlẹ̀ sí wa. Lẹ́yìn gbọ́dọ̀ fi ṣọ́ra. Àwa ti wà ń bẹ̀, gbogbo àwọn ọba ti dé, gbogbo wa ti wà ń bẹ̀. Torí táìmù tí wọ́n fún tí bàbá Olówu Kúta fàwà làwa tẹ̀lé. Èmi mọ̀ pé bàbá Ọ̀yọ́ lọ Ìwó torí pé kábíyèsí Olúwo ti gbé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé sórí social media pé Aláàfin ń bọ̀, Aláàfin ń bọ̀, àti rí i pé wọ́n ya Ìwó. Tí wọ́n bá sì ya Ìwó, ó kéré jù wọ́n lò bí wákàtí kan sí wákàtí 2 ń bẹ̀ kí wọ́n tó máa bọ̀ ní Kúta. Nígbà rí táìmù tí bàbá dé Ìwó, à ń wò, à ń mọ́nítọ̀ rẹ̀, àti mọ̀ gbà tí wọ́n parí ètò gbogbo ẹ̀ lámọ̀. Bí bàbá ṣe ń bọ̀ bẹ́ẹ̀ lèmi ń pe ọmọọba Adéníyì ìbí báyìí, ṣùgbọ́n mi ò lè lọ bá Awíkóńkó kí n wá sọ pé àwọn Aláàfin tí ń bọ̀. Èmi mọ̀ pé ibẹ̀ yóò lànà tí wọ́n bá rí Awíkóńkó. Tí n bá ní lọ bá Awíkóńkó pé àwọn èèyàn tí bàbá tí ń bọ̀ torí àwọn tó wà lọ́yọ̀ọ́, bóyá kẹ́ ẹ lọ farasin, ìwà àbòsí tún ni. Torí wípé kábíyèsí Olówu Kúta, àlejò kábíyèsí Olówu Kúta òun ni Awíkóńkó ń bẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, àwa tá a bá ń tẹ̀lé àwọn èèyàn, yálà olóṣèlú ni o àbí àwọn ọba, ẹjẹ́ á máa ṣọ́ra. Àbáwọn èèyàn ńláńlá láwùjọ pẹ̀lú oníròyìn, ẹjẹ́ á máa ṣọ́ra. Torí pé ibi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ sí pẹ̀lú oníròyìn, kì í ṣe oníròyìn kan ló ń bẹ ń bẹ, oníròyìn pọ̀ ń bẹ. So bàbá dé, gbogbo bẹ́ẹ̀ ṣe bá a ṣe ń kí bàbá ṣe gbogbo ẹ̀ kú bàbá yèyé ìrọ́gìrìrì gbèsè èmi ní ọmọ tí mo ti handle kámẹ́rà lé lọ́wọ́. Awíkókó náà kó àwọn ọmọ wá tó gbé kámẹ́rà ńlá méjì ni wọ́n gbé wá tí wọ́n fi ń cover program, ṣùgbọ́n Awíkókó mú fóònù láti máa ṣe live torọ́ ọmọ ojú tó lé tó ń rìkọ́dù ẹ̀ rí pé live lèmi ń gbé. Torí èmi rò pé láyé ta wà ọ̀dọ́ àwọn tó ẹ̀ṣẹ̀ tó máa ń ṣe editing kí nǹkan máa lọ bí a ṣe ń rí i máa ń yà àwọn èèyàn lára. Èmi ti wá wọlé sínú hall. Inú hall náà mo ti ń gbọ́ títa ń rọ́ gìrìgìrìgìrì tí wọ́n fẹ́ tí wọ́n èmi tẹ bẹ́ẹ̀ mi ṣe wọlé, mo ní à ẹ ṣílẹ̀kùn kejì ilẹ̀ láti wọlé sínú ààfin kí ààyè ó lè gba àwọn èèyàn láti wọlé, torí lẹ́kùn abala kan ni wọ́n sí. Security bàbá Màkàmà wọ́n sí Olówù Kúta. Létà nínú ààfin náà mo wà tí mo ti ń rí tí ó ti ń rán gìrìgìrìgìrì, mo sáà ń gbọ́ kò ní wọlé, kò ní wọlé. Gbà wọ́n ti tilẹ̀kùn, àwa tá a wà nígbà bàbá ikú bàbá yèyé ti wọlé, àwa tá a wà nínú ilé nígbà ìrọ́gìrì èrò ti pọ̀, èrò pọ̀ lẹ́nu ọ̀nà, èrò pọ̀ ń ta, ìrọ́gìrì wà á láti dónú ilé. Lẹ́yìn lẹ́yìn la wá rí n tí ń ṣẹlẹ̀. Mo wá lọ bá ọmọ ọba Adéníyì, mo ní bẹ́ẹ̀ ni mo mọ̀ pa Awíkóńkó ń bẹ́ẹ̀ ń bì, mo ní ihun tí mò ń sá fún tí mi ò fi sọ fún yín náà, ìlọ́wọ́ àfọ ọ̀rọ̀ tí mo sọ ṣáájú náà, ìbá ìṣọ̀bọ aṣọ mi ní mi ní sọ rú ẹ̀ láéláé. Kí n sọ rú ẹ̀ tí n bá sọ fẹ́yìn inú mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé ikú bàbá yèyé wa inú ń bí pẹ̀lú àwọn ètò tí Awíkóńkó ń ṣe nípa Ọ̀yọ́ àti Aláàfin Ọ̀yọ́. Mo ní Bí n bá sọ fún ilẹ̀ yìí, ó ṣe sọ fún àwọn èèyàn ẹ láti kẹ́ ẹ tó kú òní wò lẹ́sìn tí ní lọ́kàn pé Awíkóńkó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣé bàbá ní ọ̀wà ń rán àwọn èèyàn. Bí ọpọlọ tí yín bá gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀ tẹ́ ẹ lè ṣe sùúrù yín pé ẹ wá o, ẹ fi ilẹ̀. Ṣùgbọ́n ibi tí àṣìṣe wà, wọ́n dráàgì Awíkóńkó níta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé wọ́n lu Awíkóńkó, wọn ò lu Awíkóńkó, ṣùgbọ́n wọ́n dráàgì Awíkóńkó níta. Àwa náà lára àwọn obìnrin, gbogbo àwọn tí ó tẹ̀lé Aláàfin wá tó jẹ́ àwọn obìnrin tínú ń bì, àwọn tó ṣe tí ọba bá ń lọ síbì kan, ikú bàbá yèyé bá ń lọ síbì kan, àwọn ọmọ ọba máa bá wọn lọ. Àwa náà rí iye mọ́tò tí wọ́n tẹ̀lé wọn, torí pé nǹkan méjì ni, oríire wa ni, oríire inú ìdílé tí ọba wọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń tẹ̀lé Aláàfin àti àwa tá a lọ wo bí Aláàfin ṣe jẹ́, ẹ̀bá náà gbọ́rọ̀ tí Alájà Mọ̀nsúrà tó sọ wípé Ọlọ́run tún ní jẹ́ wọ́n jẹ Aláàfin míì lójú àwọn, torí pé ìyá wa ju Aláàfin lọ, wọ́n fi tọrọ ẹ̀mí gígùn rẹpẹtẹ fún ikú bàbá yèyé ni. Gbogbo àwa tá a wà ń bẹ̀ jọ tí wọ́n á ṣe coronation, àtàwa tá a jọ Aláàfin lọ ni o, àtàwa tá Aláàfin jù lọ lọ́jọ́ orí ni o, Ọlọ́run ló mọ iye àwa tá a kù láyé àbáwọn tí ó kù láyé nígbà tí bàbá wọn bá fi gbéṣẹ̀, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi wọn ogun kan ní kése. So oríire yìí ńlọ́pọ̀lọpọ̀ ń bá tẹ̀lé Aláàfin. Kì í ṣe pé ẹlòmíì bóyá tí ó jẹ nínú ẹbí ni ò rí nǹkan wa ni. Ẹlòmíì gan ń bẹ tó ṣe pé bàbá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pè é, yọ ṣẹ̀ṣẹ̀ mọ́ lá láti máa fi iṣẹ́ rẹ̀ lẹ̀ díẹ̀ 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 ni pé kinní yìí ojúṣe ibi tí àbá yàn òun sí ni. Ṣé kí Aláàfin ó tó dé, wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò jẹun. Mo máa ń sọ fún yẹn, tá a bá fáwọn ẹlòmíì ló táwọn sáwà la fún wọn ní tààrọ̀ yìí, táwa ṣe pé tààrọ̀ la fún wọn, sáwà la fún wọn lọ́sàn-án, àbáwà la bọ́ wọn lánàá. Bàbá tó bí mi, mo jogún ẹ̀ lára bàbá mi. Bàbá mi èso lówó àáfàá ni, ṣùgbọ́n nínú ẹ tí máa ń tọwọ́ bàpò tí máa ń náwó ni bàbá tó bí, bó ṣe wù kó kéré mọ́. Ìwọ̀nba tá àáfàá náà náà ní ọ̀nà kò ní ná ju tààrà ẹ̀ lọ, àmọ́ kì í sàwọn. Ní tí mo sì kórìíra jù láyé iná ẹ̀ làwọn tọ́lọ̀ ń gán kórìíra. Gbogbo èbú làwọn Bani Ìsírẹ́là bú Ọlọ́run, Ọlọ́run wò wọ́n. Níbo níbi àwọn wọn ní wọn lọ́wọ́ Ọlọ́run akágbọ̀n lọ́lọ́run, ìpọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run háwọ́, Ọlọ́run ní ara o, títẹ́ lọ́wọ́ mi wà o, ó sì máa ń rọrọ̀ fẹ́ni tó bá wù mí. Kábìlì bẹ́bí tó lọ́n gan kórìíra ahun dé. Yìí nínú Àlùkùránì tọ́lọ́run ti sọ̀rọ̀ yẹn. Àwọn èèyàn ti wá ń gbé, wọ́n lu Awíkóńkó, wọ́n lu Awíkóńkó. Awíkóńkó fúnra ẹ ti sọ̀rọ̀, wọn ò lu òun. Ẹ jẹ́ ká jọ̀ ká ṣọ́ra. Ẹ lè nífẹ̀ẹ́ èèyàn ju ohun tó ń gan alára lọ. Ká sì jọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kẹrí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń gbé ìgbín tí wọ́n ń gbé, ìyìn tí wọ́n ń wò Awíkóńkó làgúnmu òwò wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìníṣẹ́ àtòníranù wípé à bí Awíkóńkó ṣe dọ̀bálẹ̀ níwájú Aláàfin tọ́rọ̀ ti yanjú ṣe gbogbo ẹ̀, àwọn ò ní rí nǹkan kan aburú kan gbé mọ́ mọ́ gbàburú mọ́ wà tó bọ̀ tán ẹ̀. Alábòsí a máa lówó, alábòsí a máa kọ́lé, alábòsí a máa bímọ, àtúbọ̀tán alábòsí nǹkan kì í dá nígbẹ̀yìn ayé ẹ̀. Àṣìṣe tí ń bẹ ń bi ọ̀rọ̀ yìí ó ní wípé kábíyèsí Olówu Kúta, àwọn ló yẹ kí wọ́n ti ní kí Awíkóńkó dúró níbì kan. Awíkóńkó ti láwọn ọmọ tó gbé kámẹ́rà fún tí wọ́n dẹ̀ ń rẹ́kọ́ọ̀dù. Ẹlòmíì lè máa ní ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì mọ̀ ń wọ ẹlòmíì lè ní ó ti ayé ti wà sífíláìsì jù báyẹn lọ, ọba kó tọ́ọ̀gì kiri, tọ́ọ̀gì kankan ò sí lẹ́yìn ọba. Àwọn tí wọ́n lọ dráàgì Awíkóńkó ta, àwọn fámílì ọba òní, àwọn ọ̀yọ́nù ọ̀yọ́nù. Let me tell you one thing. Bí wọ́n bá sọ fún yẹn, tí wọ́n sọ fún yẹn pé Aláàfin bẹ́ńbì kan pẹ̀lú bí nǹkan ṣe ń rí lọ́wọ́ yìí, táwíkóńkó wá post ẹ̀ yìí pé tó mò ń lọ síbẹ̀ o, ìmọ̀ràn wo ni gbogbo yín ó gbà pé kí lọ fẹ́ lọ ṣe? Ojú ẹsẹ̀ làwọn èyí ó ti máa comment. Kódà ẹlòmíì ó tó ní ìlú míì tẹlòmíì wà pé Awíkóńkó ń lọ síbi tí Aláàfin wà, gbogbo èrò ní ọ̀yàwó bẹ̀ yìí báwọn ò fẹ́ rí.
Pẹ̀lú bọ́rọ̀ ṣe ń rí bọ̀ tẹ́lẹ̀. Ẹ já sọ òdodo ọ̀rọ̀ fúnra wa, torí pọ̀pọ̀lọpọ̀ ẹ mọ̀jà torí wípé ẹ à ń wà sáìdì ọ̀rọ̀, ẹ já wo ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe rí. Let me tell you one thing, kò sẹ́ni tí ó bìlífù pé wọ́n ò rí Awíkóńkó ń bẹ̀ ní ìjẹta wọ́n ilé Awíkóńkó pẹ̀lú àwọn èèyàn. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ojú kábíyèsí ò tó ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́, kábíyèsí gan ò fojú, kábíyèsí ò mọ̀ pé Awíkóńkó ń bẹ ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe sọ̀kalẹ̀, kábíyèsí àti ọba Màkàmà tí wọ́n gbàlejò, wọ́n wẹ́kọ̀mù wọn, àwọn ọba gbogbo wọn tẹ̀lé wọn, wọ́n dẹ̀ fi ìlú wọn wọnú wọn ààfin lọ. Kábíyèsí ò tẹ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pé wọ́n dírágì ń bẹ lẹ́yìn lẹ́yìn, bóyá ńgbà kábíyèsí bá wà nù mọ́tò àbí ńgbà wọ́n dé Ọ̀yọ́ ìní wọn ò tó mọ̀ yìí pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹlòmíì máa ń rò pé bóyá ọba àbí bíi gọ́vnà àbáwọn èèyàn, bóyá bí èmi àti ẹ̀sìn lè dúró, èrò security tí ó wà ń bẹ̀. Àwọn oníṣègùn gbogbo wọn tẹ̀lé Aláàfin. Ó yẹ kí Awíkóńkó ti wà níbì kan níwọ̀n ìgbà tó ṣe pé ó ti láwọn ọmọ tó gbé kámẹ́rà méjì, professional job l'Awíkóńkó máa ń ṣe, iná ti kó wá. Ó yẹ kó ti wà níbì kan nígbà ọ̀rọ̀ bá ń lọ ní gẹ́gẹ́ bí kábíyèsí ọba Màkàmà ṣe wá pé Awíkóńkó jáde, tí wọ́n pè mí jáde. Ìlọ yẹ kí wọ́n wá sọ pé bàbá, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín, ọmọ kan bẹ́ẹ̀ ń bì nínú ààfin tí gbogbo àwọn ọba wà ń bẹ, tí gbogbo wọn ti jókòó, ni wọ́n ẹ̀sẹ̀ wá pé Awíkóńkó jáde. Àṣìṣe tí ń bẹ ń bí ọ̀rọ̀ inú. Torí ẹ̀yin lè má gbà pé Awíkóńkó ṣẹ̀, ẹ lè má gbà pé Awíkóńkó ṣẹ̀, ṣùgbọ́n tí Awíkóńkó ọba ṣẹ̀, kí ni ọba Olówu Kúta ní kí Awíkóńkó wá dọ̀bálẹ̀ kó wá túbá sí? Kí ni kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé láwọn foríjì pé kó sì má padà sí di èbí rẹ̀ mọ́? Kábíyèsí Olówu Kúta wọn ò mọ̀ pósẹ̀ ẹni wọ́n wá ní kó wá bẹ̀bẹ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ. Ẹni kábíyèsí dẹ̀ sọ pé ọjọ́ mẹ́ta àwọn ò sùn lórí àwọn ètò, sọ pé sáwọn náà làwọn wá rí báyìí. Ẹ lọ wo rẹ́kọ̀dù ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ọba Akeem Abímbọ́lá Owóadé kó tó di pé jọba, kò sẹ́ni tó rí bad rẹ́kọ̀dù ẹ̀ rí. Kèé sọ bó oníjìbìtì, kèé sọ bó olè, kèé sọ oníjẹkújẹ, kèé ṣe gaimá, kèé sàwọn ọbọ onípatí. Lúkàdá kábíyèsí láti gbà wọn ti dé, ebi tá à ń pariwo fáwọn èèyàn, níbo lẹ́yìn ọba ti rí chain tẹ́ ń gbé sọ́rùn, àṣàkáṣà àṣà burúkú. Ẹ wo ikú bàbá yèyé Aláàfin nìyẹn, ìjẹ́ rí chain lọ́rùn rẹ̀ bí? Iyùn méjì ni bàbá ń lò. Chain ọbẹ̀ èlò chain nílẹ̀ Yorùbá, adẹ̀ tí sọ́run ò gbọ́. Torí pọ̀pọ̀lọpọ̀ a kàn máa ṣe àṣà bá a ṣe rí. Ìyí táwọn ọba fi lè dọ́là ń bẹ nínú àwọn àṣà wa. Kí ọba ó jókòó láàfin rẹ̀ kí wọ́n máa lùlù, kọ́bọ ọmọ ijó dọ̀la, kò bá ṣàjẹ́. Ọba Yorùbá máa sọ̀rọ̀ tí gbogbo ìlú á máa gbọ́. Ọba Yorùbá máa jó yípo ìlú, àṣà wa ni. Lẹ́yìn ìgbà náà tí èyí ń wáyé níta, Awíkóńkó wọlé. Inú mi dùn lórí ètò tí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó alábẹ̀fẹ́ tó ṣe lánàá. Òun náà ní Aláàfin kọ́ ló rán wọn, Aláàfin ikú bàbá yèyé ó sì mọ̀, torí pé ẹni tó mọ̀ nípa iṣẹ́ tó sì lọ́pọlọ l'Awíkóńkó. Gbogbo alámọ̀ pé agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn. Tó bá fẹ́ mọ bọ́gbọ̀rọ̀ ṣe ń dùn yàn, ìwọ gbé ẹnìkan sẹ́gbẹ̀ẹ́, yálà kódà ẹlòmíì kan tó tún mọ mọ́tò wà, ìwọ gbé ẹnìkan sẹ́gbẹ̀ẹ́ lásán, kò wá máa dráìfù mọ́tò lọ, ìwọ ló ń dráìfù, wá gbé ẹnìkan sẹ́gbẹ̀ẹ́. Bóyá ọlọ́kadà kan lọ́jà náà ni, àbí ó márúwá ni, àbí oníkẹ̀kẹ́ ni, àbí onímíkra ni, àbí mọ́tò míì náà ni, kí wọ́n go tó sọ̀rọ̀, ẹni tó gbé sẹ́gbẹ̀ẹ́ ni ó ti máa sọ̀rọ̀. Gbà ṣé kò ríran ni, ṣé yóò kọlù wá ni, ṣébi tó yẹ kó gbà nu, agbọ̀rọ̀dùn lọ̀rọ̀ ń dùn. Léè tó súnmọ̀ sí tó ṣẹlẹ̀ ń ta. Now nígbà wá wà nílé, gbogbo ẹ̀ lèmi gbé, mo gbé live Nígbà wọ́n pe ikú bàbá yèyé, wọ́n ní ó yà wọ́n lẹ́nu pé àwọn rí Lájí Abbas ń bí, àwọn sì rí Awíkonko náà ń bí. Ibẹ̀ ni bàbá ọba Oyèlúdé Adékúnlé Màkàmá Olówùkúta, ibẹ̀ wọ́n ti wá ní kí àwa méjì ká bọ́ síta, a dọ̀bálẹ̀ níwájú wọn. Bàbá dẹ̀ sọ̀rọ̀ páwọn foríjì Awíkonko, wọ́n dẹ̀ ṣàlàyé lórí ní tó ṣe pé ó kọ àwọn ọ̀bàjẹ́ lánàá, ó kọ àwọn ọ̀bàjẹ́ lánàá. Yorùbá sì ní wọ̀nyí lè bú àgbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pè mí nígbà táwọn ọ̀rọ̀ yìí ń lọ, tẹ́ ẹ̀ bá mọ ọ̀rọ̀ gbọ́, ẹ lọ bá àwọn tó bá mọ ọ̀rọ̀ gbọ́ kí wọ́n bá yín gbọ́, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ dá akọ ibi tí mo ti bú ọba ìlú kan, àlàyé ń tèmi. Mi sì ní fẹ́ sọ̀rọ̀ kí n wá mú orúkọ èèyàn kí n wá mọ ìlú àṣẹ topic. Òfin bẹ lórílẹ̀‐èdè yìí, òfin bẹ lórílẹ̀‐èdè yìí. Múnimúni dé, arábàdàn dé, ọ̀rọ̀ finigbéni mì. Ẹni tó ju ni lọ ó sì lè ju nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹlòmíì ojú sẹ́ẹ̀rí kìíní kan dẹ̀ máa ń dààmú àwa tá à ń ṣe program àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Sẹ́ẹ̀rí kìíní máìkì yìí, àbí tá a bá ti tan náà kámẹ́rà, àbí a bá ti tan fóònù síwájú, ẹlòmíì ó ti gbàgbé ara rẹ̀ tí ò sì jẹ́ nǹkan kan, tí ò jẹ́ nǹkan kan, tí ò sì mọ̀ nípa ètò ìlú, kò mọ̀ nípa ètò ayé, kò mọ̀ nípa ètò ìlú, kò mọ̀ nípa ètò ìjọba. A bá máa sọ̀rọ̀, gbogbo àwọn tó ń kọ́mẹ́ǹtì yẹn àtàwọn tí wọ́n ń pè wá lẹ́yìn yẹn sáà bá ní dá ká máa bá ní débẹ̀. Nígbèmí àti Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams tájọ́ fa ọ̀rọ̀ tá a fà lọ, adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní ẹ̀gbọ́n mi Justice Abbas. Wọ́n sì gbéra, wọ́n sì gbéra, bàbá ti fẹ̀yìntì báyìí, wọ́n sì wáá jí ká mi mọ́lé ní ìdájí pé ó tó. Wọ́n kọ́kọ́ pè mí, mo lọ bá wọn. Nígbà wọn tún sọ̀rọ̀ tí mo tún fún wọn lésì padà, wọ́n sì gbéra, wọ́n sì pẹ́ tó jẹ́ coordinator OPC, wọ́n pa àwọn èèyàn tó jẹ́ kànbàdàn pé à so irú nǹkan báyìí ń lọ, ṣe ẹ mọ̀ yí pé àbúrò mi lẹ́ni. Wọ́n sì parí ọ̀nà yẹn, wọ́n parí ọ̀rọ̀, wọ́n parí Ọ̀nà Kakanfò Gani Adams, wọ́n parí ẹ̀. Ṣèbí èmi tí mo lẹ́ni lẹ́yìn nìyẹn. Mo máa ń sọ o, tí wọ́n bá dá Ìbàdàn sí méjì, lẹ́yìn ìgbà tá a bá gba ẹyọ kan tán, á tó máa pín áàfù yòókù, á tó lápín bẹ́ẹ̀ ni, torí pé yàrá kan ní Ìbàdàn ni ó so gbogbo. Ibo mo fẹ́ nawọ́ sí tí mi náwó sí Ìbàdàn? Àríra rí lọ́ọ̀yà wí ò ní gbókọ àwọn tó bí mi tó sọ pé ó mọ̀ mí ńlẹ̀ Ìbàdàn yìí. Síbẹ̀ náà ńkọ́, sùúrù ni, sùúrù, sùúrù lèèyàn fi ń ṣe nǹkan. Ìtàn lèmi ń sọ, ìtàn a sì máa sọ dúdùn, a máa sọ kíkorò. Èmi ló yẹ kí n sọ yí pé a máa bá Wíkóńkó jà. Nígbà tí Awíkóńkó ọkọ ṣe program méjì àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe, orúkọ mi ló fi ṣe program title. Àwọn èèyàn pè mí mọ́ fèsì, mo ní aláìláì mọ̀ mí, mi lè fèsì irú ẹ̀. Àwọn kankan sì ń bẹ tí ò bófin mu. Ẹ ń bá mọ̀ nípa ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́, tó bá dẹ̀ mọ̀ nípa ọ̀rọ̀ òfin. Ṣùgbọ́n nígbà bá wà láǹgbéra wa lọ court, à ń bára wa fa wàhálà. Tó o ṣe program, tó o dárúkọ mi, tó o bú mi, àbọ̀ bà mí lórúkọ jẹ́, ìjọba ó bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tó jẹ̀jẹ̀ ń ṣe sùúrù púpọ̀, Aláàfin ló ń ràn. Àwọn èèyàn ti wá gbàgbé ìtàn tá a ti ń sọ́bọ̀ látọdún 15. Oṣù tó ń bọ̀ yìí pẹ̀lú àṣẹ náà, tó bá di July 10, ìní ó jẹ́ ọdún 15 tá a ti bẹ̀rẹ̀ tán Yorùbá lórí agbágbé Facebook tẹ̀ tí ń wò mí, ní ó jẹ́ ọdún 15 gbáko. A sì ṣayẹyẹ ọdún 15 o, àmọ́ a sún sí bíi December time, ẹ̀pásìkò òjò ní July máa bọ́ sínú ẹ̀wọ́. Ìdínú tá àti fi lè máa kéde rẹ̀. Tó bá dọjọ́ náà, a kà ọ̀rá ṣètò níwọ̀nba bẹ̀. Tó bá di December so January, láwa ṣe ayẹyẹ ọdún 15 ìtàn Yorùbá tó ló tó bẹ́ẹ̀ náà. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ àṣàyẹyẹ rẹ̀ rí lẹ́yìn ètò tá a ṣe pàtàkì tàwa Yorùbá tá a ṣe lọ́dún tó lọ. Síbẹ̀ ńkọ́, Apẹ́mi àtàwíkóńkó tí wàá ń búra wa, báwíkóńkó ṣe ń bú mi, àbáwíkóńkó ń sọ̀rọ̀ sí mi, àbí Lájí Àbáàsì báwíkóńkó, àjọ ń fúnra wa lésì padà, bá a sì máa bára wa ṣe náà ni. Lóòótọ́ àwọn àgbà kan ń bẹ tó gbé arí jẹ nídìí mọ̀dàrú ni wọ́n, àwọn náà mọ́ra wọn. Àwọn àgbà kan ń bẹ, ó ń bẹ bẹ́ẹ̀ tó gbé arí jẹ nídìí mọ̀dàrú ni wọ́n. Kí nǹkan sáà máa dàrú, àtúbọ̀tán irú ẹni bẹ́ẹ̀ dáa kì í dáa. Ẹ jẹ́ àgbọ̀nà àlàáfíà. So tí Aláàfin bá ní kí Awíkonko wá ní Ọ̀yọ́, ṣé Awíkonko tó bẹ́ẹ̀ kó má jẹ́ pé ọba pẹ̀lú tó gbé lọ́wọ́, pẹ̀lú tó gbé lọ́wọ́? Tí Asẹ́yìn bá ní kí Awíkonko wá ní Ìsẹ́yìn, ṣé Awíkonko tó bẹ́ẹ̀ kó má jẹ́ pé Asẹ́yìn pẹ̀lú tó gbé lọ́wọ́? Tí Olúbàdàn bá ní kí Awíkonko wá nìbàdàn, só tó bẹ́ẹ̀ kó má jẹ́ pé Olúbàdàn pẹ̀lú tó gbé lọ́wọ́? Tálákẹ́ bá pè, táwùjalẹ̀ bá pè, tí bàbá wọ Ọ̀ràngún bá pè, tí bàbá wọ Ọwá Ọbọ̀kún Àdìmúlà bá pè, tí Èwe Adó bá pè, tí Ọlọ́wọ̀ bá pè, tí Déjì Àkúrẹ́ bá pè, tí ẹnikẹ́ni ọba nílẹ̀ Yorùbá bá pariwo, só yóò tó bẹ́ẹ̀ sọ pé òun ò lọ? Ẹjá jọ ẹjá fi làákàyè gbé ọ̀rọ̀. Wọ́n parí ọ̀rọ̀ tán. Awíkonko pàgbà tó wà ń ta nígbà bàbá fẹ́ mọ́ ọ lọ. Kábíyèsí ọba Olówó Kúta Màkàmà, wọ́n ní káwá, wọ́n ti pè mí, mo ti jókòó ní àbájáde tí kábíyèsí ó gbà jáde, torí kìí ṣe wípé bí kábíyèsí Olówó Kúta tí wọ́n bá rí fìrí etí mi lásán wọ́n dà mọ̀ láwàtà tí ń bá mi bọ̀ tipẹ́. Wọ́n pè mí, èmi ti jókòó. Létà àwọn akọ̀ròyìn dé, Awíkonko dé. Bàbá sì sọ pé àwọn fẹ́ kí Awíkonko béèrè béèrè kan, kí Lájí Àbáàsì náà béèrè béèrè kan. Tẹ bá wo fídíò yìí tí mo ẹsẹ̀ post sórí YouTube, ẹ rí wípé ìjòyè ẹnìkan kọ́ béèrè lódò òyìnbó, wọ́n tó béèrè lédè Yorùbá. Èmi tiẹ̀ wá níbi tí mo dúró sí níwájú kábíyèsí, torí bàbá ló ní kí n bọ́ sílẹ̀, ẹ̀yìn gan mo wà tẹ́lẹ̀, bàbá Olówù Kúta wọ́n pè mí kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní rìkọ́dù yẹn. Àwọn tó ń lo kámẹ́rà wọ́n tiẹ̀ ní kún bẹ́ẹ̀ tá à ń drag bẹ́ẹ̀ bí ṣe ń bá mi sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀ with respect. Irú àrífín rádaràda wo nu? Ká yọwọ́ kinní kù pé mo jẹ́ olùwádìí, olóyè Olúbàdàn ni mí. Awíkonko gangan ló wá pè mí, òun sì wà lẹ́gbẹ̀ẹ́ báyìí, ló wá pè pé kí n kó wájú kámẹ́rà, kì í ṣe pé mi ì mọ̀, ṣùgbọ́n bí ṣe ń bá mi sọ̀rọ̀ ni, ẹlòmíì ò lẹ́kọ̀ọ́. Irú yẹn náà bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, kó ṣe pé àwọn ọmọ tó tẹ̀lé mi ń bẹ ń bẹ̀, ṣé ara wọn ó gbà bí ṣe ń bá mi sọ̀rọ̀? Báyìí kò ṣe pé ẹ kó wájú kámẹ́rà, mo dẹ̀ rọra bọ́ sẹ́gbẹ̀ẹ́. Tẹ́ bá wá wo fídíò tí mo post gan, èmi gò wá béèrè béèrè, bàbá ní Awíkonko béèrè béèrè kan, Lájí Àbáàsì béèrè béèrè kan lọ́wọ́ ikú bàbá yèyé Aláàfin. Awíkonko ló wá béèrè béèrè. Ìbéèrè tí Awíkonko sì béèrè, gbogbo alẹ́ làjú bàbá ṣe dáhùn pé ǹjẹ́ ìrìn àjò tẹ́ ń lọ yìí o, ṣé yóò délẹ̀ bí, ṣé ẹ̀ délé Ifẹ̀? Bàbá sì ṣàlàyé pé kódà àwọn pa àwọn sẹ́kítírì àwọn wọ́n ti pe ẹ ti bàbá wa Ọ̀nìrìsà, àwọn èèyàn bàbá wa Ọ̀nìrìsà sì ti já mọ̀ yìí pé tó bàbá wo ò sí Nàìjíríà báyìí. Ní tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ sọnù pé àwọn ti pe àwọn èèyàn Ọ̀ọ̀ni, wọ́n sì já mọ̀ pé Ọ̀ọ̀ni ò sí àràǹdì. Èmi ti mọ̀ wípé ìrìn àjò tí bàbá ń lọ, bàbá ò délé Ifẹ̀, èmi ti mọ̀ tipẹ́. Ṣùgbọ́n gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Nígbà tí bàbá fúnra wọn sì ti wá farabalẹ̀ sọ, tí bàbá ti fúnra wọn farabalẹ̀. Báwí kóńkó òpilẹ̀ béèrè, bàbá ń lọ, bí wọn ò bá ní lọ irú ẹ̀jẹ̀ àjọ ìwọ́lẹ̀ ló búyàn, ṣùgbọ́n kíyèsí ahọ́n tó fi ń sọ. Ọ̀yọ́ ni wọ́n. Ìgbà wàhálà Fúlàní dé, wọ́n migrate lọ síbẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn, Ọ̀yọ́ ni wọ́n. Tí Awíkonko bá ń sọ pé Ọ̀yọ́ lòun, kì í ṣe pé ọmọ bíbí ìlú Ọ̀yọ́ pé Ọ̀yọ́ tòní la bí sí, àmọ́ àwọn baba ńlá rẹ̀ Ọ̀yọ́ wọn ti migrate ni. Bọ́rọ̀ Mọdákẹ́kẹ́ ṣe rí lọ́rọ̀ wọn rí, àtàwọn ìlú míì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dé gbàjọ náà bẹ́ẹ̀, ẹ bá àwọn èèyàn wá bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀rọ̀ àlàáfíà bá wá, Bí bàbá wa Olówu Kúta ti ń pèpè àlàáfíà, tó burú bẹ́ẹ̀, tó burú bẹ́ẹ̀. Ibi àṣìṣe wà nù. Awíkókó lè expect kí àwọn tó jẹ́ Ọ̀yọ́ kí wọ́n rí òun kí wọ́n sì fojú fo òun bẹ́ẹ̀. Ìgbà kan wọ́n fẹ́ ṣàwó kan, Awíkókó fúnra ẹ sọ lórí prógámù náà. Ó yẹ káwíkókó farapamọ́ síbì kan inú ààfin. Nẹ́tíwọ̀kì yẹn ní ṣe báyìí, ìyá sílẹ̀kùn yẹn lẹ̀, ọ̀nà jíjìn lọ gbá àwọn rúta yẹn sí. Ààbọ̀ ń bẹ pẹ̀lú ògo Ọlọ́run. Mo dúpẹ́ kí tẹ̀ fẹ́yìn dúpẹ́ lọ́wọ́ gba àwọn olólùfẹ́ wa. Wọ́n ti àti ọ́dà Starlink wa àti mọ́nítọ̀ rẹ̀, ó ti wà nìbàdàn báyìí, àmọ́ wọn ò tí ì deliver rẹ̀. Àti ọ́dà Starlink. So ààbọ̀ ń bi wàhálà òní nẹ́tíwọ̀kì sí nẹ́tíwọ̀kì yìí. Mo dúpẹ́ gidi gan ni. Ààrẹ ti pé lọ́dún tó lọ lára àwọn olólùfẹ́ wa fún wa lówó pé kára, ṣùgbọ́n ẹnjìníà wa ń gbà náà àsọmọ yẹn ò ọ́dà rẹ̀. Tó ṣe àǹfẹ́ 08023687432. Ojúṣe gbogbo wa ni, ojúṣe gbogbo wa ni. So, káwájọ ó ti wá ṣẹlẹ̀, ó sì ti lọ. Gbogbo ohun tí a rí un ṣáájú gbogbo fọ́tò yìí ni. Ẹ bá lọ wo orí YouTube, mo ti kọ́ bẹ́ẹ̀, Aláàfin máa lọ Ilé Ifẹ̀. Ẹ rí interview níbẹ̀, Awíkonko náà lẹni tó béèrè ọ̀rọ̀ kẹ́yìn lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ ní Kútàńjọ́ náà lọ. Tí bàbá bá ń bínú sí i, èmi bẹ́ẹ̀ mi kò béèrè béèrè. Ṣé tí Aláàfin ò bá yọ́nú sí i, ṣé wọ́n ó sì lè. Ẹ̀dá tèmi dẹ̀ rí Awíkonko ó yàtọ̀ sẹ́yìn. Kò sẹ́ èèyàn lè rìn kórí ọmọ mi tí n bá ti rí yàn. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn pè mí, mo láwíkonko ò ní gbọ́, torí mo mọ Awíkonko lágídí, ṣùgbọ́n nínú re ṣùgbọ́n gidi ni. Ọ̀nà kan l'Awíkonko máa ń dojú kọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí yàn, tẹ́ ẹ ṣe pé òun ṣe kéńté yàn, ọ mọ̀ pé bínú ẹni ṣe rí ni. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wá máa ṣọ́ra, torí tí wọ́n bá wá kó ẹjọ́ wá bọ̀, àwọn alábòsí ìní máa pọ̀, àwọn alábòsí ní máa pọ̀. Torí gbà Awíkonko ń sọ̀rọ̀, gbogbo àwọn tó bá sẹ́ndì nǹkan sí mi ní ẹ má sẹ́ndì nǹkan kan sí mi, mi ò lésì kankan láti fọ̀. Ẹ bá dẹ̀ ṣe program máa sọ, ẹ má bá mi kọ́mẹ́ǹtì rádaràdà, ẹ má bá mi búyàn. Ìtàn tí mò ń sọ ní ẹ jẹ́ n face. Torí pé ìjọba Nàìjíríà sì ń sùn lọ́wọ́. Wọn ètí ìlú ìjọba wa ní pọ́npọ́n jọ, wọ́n bá lù wọ́n pọ́npọ́n lójú oorun, wọ́n sáré dìde girigirigiri bẹ́ẹ̀ tó ti ya wèrè. Àwọn tẹ́ bá wo gbogbo fídíò ní ìsìn, fídíò àwọn obìnrin àtọkùnrin, ìṣekúṣe, ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ táwọn ọmọ wa náà sì ní àǹfààní àti ní kinní yìí lọ́wọ́. Ìta ń ṣe lónìí nù. Ká tó wá sọ ọ̀rọ̀, ẹlòmíì ó sì sọ̀rọ̀ ire. Ẹgbọ́n tí bàbá wọ Ọ̀kẹ́rẹ́ Ṣakí sọ náà nípa ọ̀rọ̀ táwọn èèyàn wá ń sọ, àwọn ọ̀dọ́ wa kò sí ẹ̀kọ́ mọ́, kò sí bíbí mọ́. Sọmọ tí ìyá àti bàbá ti gbé ṣépè tó náà wá rí àǹfààní àti bọ́ sórí ìtàkùn ayélujára tó ní fóònù lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí kí lẹ rò pé yóò sọ? Ó ṣe ọ̀rọ̀ náà lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu ẹ̀. Kò sí ẹ̀kọ́ kankan mọ́. Ìjọba gbọ́dọ̀ mójútó. So Tinubu wá ń bi yín, wọn ò sọ pé kálá Aláàfin ò sọ pé káwíkókó ọmọ ṣiṣẹ́ rẹ̀. Táwíkókó bá létò tí ó ṣe kó ṣe. Tó bá ṣe pé ká máa bára wa jà, kílẹ̀ Yorùbá máa dàrú bẹ̀lẹ̀ yín ti fẹ́ máa jẹ, àtúbọ̀tán yín ò ní da. Tó bá ṣe pé kílẹ̀ Yorùbá ó tòrò lẹ ti fẹ́ máa jẹ, àtúbọ̀tán yín ò da. Mi ní ṣàdúrà, mi ní ṣe pẹ̀lú, mi ò ní gbòfo ni. Kí ni a fẹ́ gbà ń bí ọ̀rọ̀? Mélòó nílé ayé? Ẹ bá tó wá ń lọ ọmọ ti Ti Ọ̀yọ́túnjí, ẹni tẹ́ ń pè ní bàbá ọba àkọ́kọ́, kò sí tí ń jẹ́ bàbá ọba nílẹ̀ Yorùbá, àmọ́ bàbá ọba lẹ́yìn ń pè, ẹnìkan yìí jẹ́ bàbá ọba, bàbá èké lọ́ba máa ń ní, ẹnìkan yìí jẹ́ bàbá fọ́ba. Ẹ lọ bèrè ìtàn. Tó bá ṣe pé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ ńlẹ̀ ń lọ mọ́ra wọn. Ọ̀rọ̀ wọn èèkàn mi, ẹ jẹ́ wọn ṣe tí wọ́n bá fẹ́ ṣe. Ṣùgbọ́n tèmi ni pé wádìí ohun gbogbo dájú. Èmi ò sí ń bẹ̀, wo ò sí ń bẹ̀, ọ̀tún ò wí tiẹ̀, tòsí ó sì wí tiẹ̀. Ọ̀rọ̀ tí ilé ẹjọ́ náà ti ṣe wà ní lóòótọ́, ní tí kò kú sójú adájọ́ náà, ẹjọ́ tí ó kálukú bá jọ rò náà ni. Ká jọ ọ̀nà àlàáfíà ni. Àwíkòkò sọ lánàá, ó ní tó fa ọ̀rọ̀ yìí tó ń fi jáde ńgbà yẹn ìnígbàràm ẹ̀rí pé mo dẹ́ kìlọ̀ lóòótọ́. Èmi mo ní ẹ wá o, ẹ má bọ ọba wọ́ta o, torí mo mọ àwọn èèyàn, ẹnìkan sì ní ṣàìtọ́ọ̀nì máa ń lò, torí ìlélẹ́sù bàbá sọmọ ní Umaru, à ń sọmọ ní Ali, à ń sọmọ ní Abubakar, kájẹ̀ wá sọ àwọn Buhari tí wọ́n sọmọ Lárúbáwá, Tírímìsì sórúkọ ilẹ̀ Lárúbáwá ni. So Èṣù orúkọ wa ńlẹ̀ Yorùbá ni, ó yàtọ̀ sí ṣàìtọ́ọ̀nì. Àlìjànú jíìnù lọ́lọ́run pé ṣàìtọ́ọ̀nì. Kí ló dé tó fi tẹríba fún Ádámọ̀? Ó lóun dáa jùlọ ni. Kí ni reason? Ọ̀dá mi látara aná, ọdún látara erùpẹ̀. Ọlọ́sìn sọ́nà àlùkò pé àwọn àlìjànú ìní Almaroof Bọ́bagúnwà ti sáré jáde ìpè a ọní ẹ má pera yín lólórí ọba alẹ́ Yorùbá mọ́ o, nǹkan kan ẹ fẹ́ ká lọ́ba lọ́yọ̀ọ́. Ó kù díẹ̀ káàtó lóòótọ́. Gbogbo aládẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí tí a wá sí ewì láti promote ilé wa, ó gbowó iṣẹ́ rẹ o. Béèyàn bá gbèrú, béèyàn bá pè mí náà tó fẹ́ gbéṣẹ́ fún mi kí n wá bọ́ ṣe kinní kan, ń gbowó iṣẹ́ ni. Kìí dẹ̀ sóun nìkan, àwọn newspaper àwọn èèyàn pọ̀ báyìí táwọn pè náà. Kìí ṣe pé fún ọba Akeem kọ́, fún ilé Ọ̀wọ́ Adé tí wọ́n bá jọ ń fa ọ̀rọ̀, a ti máa ṣe yàtà yòtò yòtò yàtà. Kìíní tiẹ̀ tí ó ti lọ gan ti pẹ́ tí mọ̀, àwọn èèyàn ti já wálẹ̀ lórí kìíní yìí gan pẹ̀lú ògbọ́lọ̀ ọ̀sẹ̀ tí ń bọ̀. Sọ pé tèmi o, ẹnikẹ́ni tó bá ti rí tá a bá mú ní Aláàfin Ọ̀yọ́, iná ni màá ṣàtìlẹ́yìn fún. Àmọ́ tèmi ni kò ti jẹ́ nù ìdílé tí tó bá ti ń bọ̀. Ìlàdẹ̀ fi sọ́ngbà náà nígbà tí Aláàfin dẹ̀dẹ̀ tí gbogbo wa ń dunnú, ọgbà tí Almaroof ti jáde pé kíní kankan kan Àwíkòkó ni tó bí òun nínú. Èmi náà sì ti ṣe kìlọ̀ lórí ọ̀rọ̀ yìí, torí wípé ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ò gbé sẹ́rẹ́ nìkan kan wa ká bá wọn bú ẹnìkan àbí ká bá wọn wá ọ̀tá. Ọ̀rẹ́ lọ bá ń wá. Mo wá rọ ààrẹ Almaroof Bọ́bagúnwà, mo sì rọ Awíkonko àti gbogbo àwọn tọ́rọ̀ kàn bẹ́ẹ̀ náà. Ẹjẹ́ ajogun omi síta fẹ́ gbà o nínú kílẹ̀ Yorùbá máa dàrú, ẹ̀ ń bá ní làákàyè o, síta fẹ́ gbà. Ẹ má jà torí pé kò ní ó dùn ká wá bu ewúro sọ́la, torí tógún bá jẹ lọ gbà máa jẹ bọ̀. Orúkọ wo la fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ? Mi níyàwó nínú ilé, ìyàwó méjì mo ní nínú ẹ̀dẹ̀ mi tá a sì jọ ń gbé. Kì í ṣe pé bóyá ìyàwó kan ń gbé ní Màídúgùrí, bàbá tèmi ò ṣe, inú ilé kan náà, orí abẹ́ òrùlé kan náà la jọ ń gbé. Àṣà mi ò takò, ẹ̀sìn mi àṣẹ Muslim kò takò. Ntẹ́mi mọ̀ ni pé tọ́ ọmọ rẹ bọ́ bá ṣe lágbára fún ní education, bá ṣe pé iṣẹ́ ọwọ́ náà ni ó bá kọ́ fún un. Ìyọ́ wa máa wò pé ṣé n tí mò ń sọ ẹ̀sìn kò ní jẹ́ tìjú náà táwọn ìyàwó kí á ní baálé wa wá ń wí baálé wa sí baálé wa ti mọ̀ gógóró yóò níjò lẹ́ wá bẹ̀rẹ̀ rẹ̀ dáadáa sójú tiẹ̀ nígbà àwọn obìnrin wá pè é gbà sójú tiẹ̀ tí yín ni ìfẹ́ yìí lẹ bá àwọn ọmọ ẹ̀ tẹ́ ń sọ náà dáadáa lẹ́nu, àbáwọn ọmọ náà lọ wá ń wò, àwọn ọmọ mi sì máa ń wètò mi.
Gbogbo àwọn ọmọ mi ló máa ń wètò mi. Ọmọ mi Akíndọ́lá, òun wà ní Bayero University ní Kano. Ọwọ́ láwọn òun wètò ńjọ́ kan, wọn láwọn wá ń kọ́mẹ́ntì, ẹ̀yà ẹni yìí mẹ́ta olùwà ń rẹ́rìn pé wọn ò mọ̀ pé bàá mi nu, olùwà ń rẹ́rìn. Sáwa náà láà máa sọ ohun tí ò dáa, sáwa náà láwa máa sọ ohun tí ò dáa. Ẹjá jọ, ẹjá sọ̀rọ̀ tó mú làákàyè wá, ẹjá sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, káyé sọ ọ̀rọ̀ tó lè dá wàhálà alẹ̀. Mo rọ̀ wá torí pé ajẹ̀bi mọ́mọ́ ìní kógun jàlú ńlọrọ̀ tó délẹ̀ yìí o. Bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Awíkóńkó ń rí èmi gẹ́gẹ́ bíi wípé ìbọn ọmọ Ìbàdàn ni, ọmọ Aláàfin ni, bẹ́ẹ̀ ni ọmọ Aláàfin ni mí. Ẹni ìgbà wọn torí tó dẹ̀ fà á, ọgbà táwíkóńkó jáde ńgbà náà, èmi fèsì ọ̀rọ̀ yìí pé ẹ tí ìjẹ́ bàbá yìí ò wá, Ọ̀ọ̀ni wá, wọn ò dárúkọ Ọ̀ọ̀ni, wọn ò jẹ́ kọ́ ni ó sọ̀rọ̀. Ẹ já ṣe sùúrù. Báwọn ọ̀rọ̀ bá ti ń wà ńlẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ń ṣe sùúrù ni. Àlìmọ̀rúfù sọ tiẹ̀, Awíkóńkó sáré ṣe ewì, òun náà ó fi reply. Yóò tabalé, yóò taboko. Tí wọ́n bá pe Àlìmọ̀rúfù, yóò lóun jà fún Aláàfin. Awíkóńkó ọlọ́run jà fún Ọ̀ọ̀ni. Tí ọ̀rọ̀ bá wá délẹ̀, ìwà Awíkóńkó sọmọ Ifẹ̀ ní rárá, Ìpẹ́tùmọ́dù ní mí. Ṣùgbọ́n kò sẹ́ni tó rí rí ó pè tí ó lóun ó rí Ọ̀ọ̀ni fín. Kọ́mọ̀ jẹ́ Ọ̀ọ̀ni ẹni ọba nílẹ̀ Yorùbá. Nígbà ọ̀rọ̀ Yorùbá ní ṣèkí ni wọ́n fi fọ́ ṣèbọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dandan tí wọ́n ń wí láti máa ta ṣèbí èèyàn lọ sọ pé òun ó fi orí ọba Aláké fọ́ àgbọn àbà tó sì lọ́ba nílùú tiẹ̀. Àmọ́ borí adé ìjà kó gbé ni. Mo rá àwọn kan tí wọ́n ń kọ̀ lánàá tí wọ́n ń sọ̀rọ̀ àwọn àṣà kìíní kan, àwọn kan jọ máa bọ̀ sọpá ṣáàjọ ni. Mo lè júwe nǹkan mẹ́wàá fọ ju mẹ́wàá lọ nílẹ̀ Yorùbá tó wo òbí bàbá bá lákò ẹ̀dá kọ́ dẹ́jà rẹ̀ dáradára. Ẹ wo Èjìgbò, ìlú wa Èjìgbò lásán nílùú Ìṣẹ̀ǹbáyé, ìlú wa kìí ṣèlú lásán, ẹ foríjì mi, ìlú Ìṣẹ̀ǹbáyé Èjìgbò. Tí bàbá bá jókòó lórí àpèrè wọn pẹ̀lú adé, wọn ò bí ìbejì náà dákó wọnú ààfin lọ bá wọn. Ògìyàn Èjìgbò, wọn ò tí bí bàbá alákùbejì náà dá. Tó bá sì wọlé, ojú ẹsẹ̀ lójú Ògìyàn ó ti pọ́n tí wọ́n mọ̀ pé ìbejì ti wọlé. Ọba ní ìngíní ẹ̀ kí pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe wá lọ, àwọ̀ Ọ̀yọ́, àwa Yorùbá, àwọn olólùfẹ́ ìtàn, àwọn olólùfẹ́ àwọn ọba, àwọn olólùfẹ́ àpọ́nlé, tá a wá ń wò pé sálàáfin sì fojú oríjì lóòótọ́ nu irọ́ ni. Ìyìn tó jù bá ń lọ Aláàfin tó débẹ̀ ti forí jìyàn. Nǹkan ṣẹlẹ̀ lóko àyídélé wí ni òjá mọ́. Látìgbà tí ikú bàbá yèyé ti wà nípẹ̀bí ni wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà sùnmọ̀mí oríṣiríṣi tọ́lọ́ sì ń kó wọn yọ. Ẹ jẹ́ ń lé kan sí wa. Bàbá wà nípẹ̀bí, àwọn kan ò fẹ́ kí bàbá ó jáde nípẹ̀bí, àwọn kan ò sì fẹ́ kẹ́mi bàbá ó gùn lórí àpèrè. Ọ̀rọ̀ yìí ẹnìkan kò gbọ́ lẹ́nu mi rí. Torí kí ni ò sì jẹ́ ni pé bàbá ti forí jìn àwọn tó ṣe àgbo tí wọ́n ti rẹ, wọ́n ti ṣètò rẹ̀, àwọn kan ni wọ́n ó bù fún bàbá kí bàbá ó mu. Lẹ́yìn náà ẹbọ tí wọ́n ó gbé wá lóru, kí ló dé téèyàn èèyàn máa ṣerú ẹ̀ kátùbọ̀ téèyàn dáa. Tó bá yá, àwọn ọba lé, Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé àná lé, bí ṣe ń bẹ̀rẹ̀ rèé. Ẹni tẹ́ wá fún kọ́kọ́rọ́ Ọlọ́run mú ó gbàgbé sùn lọ. Bàbá sì wà ní pẹ̀bí tí ó bu àgbègbè ara wọn kan táwọn ò fi ró ọba lágbára ni ó sì ní irọ́ ni. Ṣùgbọ́n ẹni táwọn gbá wọn Ọlọ́run ọba lọ́yàn lọ́ba, àwọn alálẹ̀ sì yọ́nú sí i. Lóru wọn ti kọ́kọ́ mú àwọn tí wọ́n gbẹ́bọ wá, ọmọkùnrin ọ̀dọ́mọkùnrin kékeré tí ò tí ì bàlágà tí èèmọ obìnrin ìní wọ́n gbẹ́bọ fún àwọn mẹ́ta, wọ́n gbé wá, wọ́n mú àwọn lóru, àwọn ẹ̀ṣọ́ mú wọn. Nígbà wọ́n mú wọn tí wọ́n kó wọn wá síwájú bàbá. Ẹni tí wọ́n wá ní kó bu àgbo, òun rò pàṣírí ti tú délẹ̀ bí àwọn alálẹ̀ ṣe bà lẹ́nu, bí ṣe ń ká bòtòbòtòbòtò nu, ń jẹ́wọ́ o, àwọn alágbájá wọn fún mi o, wọ́n ní bu àgbo fún yín, wọ́n ní ṣègbà kan. Ikú bàbá yèyé jókòó báyìí ní ń wò wọ́n. Kí ni mo ṣe fún yín? Èèyàn jẹ́jẹ́, abọ̀rọ̀ tútù, oníwà tútù bí àdàbàlẹ̀ Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wádé. Wọ́n ní ọ̀dà tí wọ́n bá tiẹ̀ wàá rẹ̀ yín náà lù sẹ́bà wọn, wọ́n yẹ kẹ́ ẹ fi rora yín. Bàbá àti gbogbo wọn, bàbá sì ni wọ́n lọ kó gbogbo wọn wá. Ìwọ̀n wákàtí 2 wọ́n fi dọ̀bálẹ̀ tí wọ́n ń bẹ ikú bàbá yèyé. Aláàfin sì ló ń foríjì wọn. Gbàgbọ́ náà bàbá ní táwọn foríjì àwọn eléyìí, ọ̀tá àsọ̀tà láàfin bẹ̀rẹ̀. Bàbá foríjì wọn. Ẹ̀jẹ̀ àjọ níta ń fẹ́ ńlẹ̀ Yorùbá, àlàáfíà àti ṣọ̀kan ni. Àlàáfíà àti ṣọ̀kan ni. Awíkonko lẹ́tọ̀ọ́ láti ṣe ètò lánàá, torí ẹlòmíì ọmọ wòye pé a tí lẹ́yìn ìgbà tí kábíyèsí Olówó Kúta tí wọ́n ti sọ̀rọ̀ tálàfin ti láwọn foríjì ṣẹ̀pá àwọn èèyàn àwọn lo Awíkonko, wọn ò lo Awíkonko. Ó lẹ́tọ̀ọ́ àti ṣètò lánàá lórí ní tó ṣẹlẹ̀. Ó lẹ́tọ̀ọ́ àti ṣètò. Àwa tá a wá ń pè, ṣùgbọ́n ibi tá a sì ṣe wà lórí ètò yẹn kò ní jẹ́ calling program, torá gbọ́rọ̀ dùn lọ̀rọ̀ máa ń dùn. Tẹ́mi náà bá ṣe ojú òpó lẹ̀ ní ìsìn báyìí, ẹ máa gbọ́ tó kálukú ọmọ sọ, báwọn olólùfẹ́ mi ló pọ̀ ń bí. Ẹ máa gbọ́ tó kálukú ọmọ sọ. Kì í ṣe pé tí n bá ń ṣe program tí mi ò fi kọ́ ọ lẹ̀ tọ́rọ̀ bá ti rí báyìí, mo mọ tí mò ń ṣe, torí pé ẹlòmíì ó gbára ta jù wọ ọlọ́rọ̀ gan lọ. Comment section lẹ́ẹ̀tì máa rí oríṣiríṣi èèyàn, lẹ́wàá máa rí bí làákàyè ẹlòmíì ṣe rí, lẹ́mọ̀ rí bí làákàyè ẹlòmíì ṣe rí. Bàbá mi kan ń bẹ, wọ́n send àwọn fídíò kan sí mi lánàá, mo dìídì pé mo fọ́n wọn, ẹ mọ́tò ever send irú fídíò báyẹn sí. Sẹ́ni tó bá lè mú controversy wà láàrin àwọn ọba, ẹ má send ẹ̀ sí mi. Mi ì fẹ́nu àbùkù kan ọba ló yín rí, mi ì sì dá wàhálà lẹ̀ nílùú yín rí, ẹ má ever send irú ẹ̀ sí mi mọ́. Tèmi nu ọba kan ju ọba kan lọ, ọba kan làgbà, ọba kan làwò. Bẹ́ẹ̀ni tẹ́ ń parọ́ fún ọba mọ̀, ẹni tẹ́ ń parọ́ fún mọ̀ lọ́ọ̀kan rẹ̀. Mo sọ gbogbo àwọn kábíyèsí mọ̀ra wọn, òun kálukú ló sì máa ya ara rẹ̀. Gbogbo ìtàn tá a sì ń tọwọ́ bọ̀ tá a rò pa fẹ́ rí yí, ìtàn ò ṣe é yí. Gbogbo ìtàn ni wọ́n ti ṣe kí ni ló ti wà lákọọ́lẹ̀. O ò lè mọ̀tàn ju àwọn ẹni àná lọ, wọ́n ti gbà tán lọ́wọ́ àwọn ẹni àná. Irú ẹ̀ nìwé tí mo máa ń dákọ́ fún wa, Collected Work of J. Àtàndá. Ẹ lọ wọ àwọn Awólọ́wọ̀, àwọn òyìnbó gbẹ wọ́n gbé ni wọ́n gbé wé kínní ilẹ̀ wọlé táwọn yẹn ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀wádìí. Collected Work ẹni Professor Tóyìn Fálọlá ló edit ẹ̀. Àmọ́ àwọn ìwé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀gbàwé rẹ̀ Professor Ami Johnson, àwọn míì sì ń bẹ̀tẹ́ gbà. So ẹ̀ wá ń tẹ́ àtúntàn yìí lónìí, àtúntàn rọ lọ́la, ẹlòmíì ó sì sọ̀tọ̀ bẹ́ẹ̀, màá sì wò báyìí pé eléyìí náà sì ń sọ̀rọ̀ ní lójú ara rẹ̀ o. Àbẹ́ ẹ̀ mọye professor of history tá a ní, ẹ̀ mọye professor of history tọ́jú ọmọ Nàìjíríà tó tún lecture wọn nílùú òyìnbó. Professor Tóyìn Fálọlá, àwọn yunifásitì tán ti ní CS káàkiri àgbáyé lé ní 150. Ìnáwó nìkan á máa sọ náà dáradára. Kì í ṣe pé ìtàn kúrò ní pé mọ̀kàn wá rọ̀rọ̀ kan, mọ̀kàn wá jáde. Ó farabalẹ̀, ó jókòó, ó farabalẹ̀, ó tọpinpin, ó dẹ̀ wá ka ìwé dáadáa, ó kàwé dáadáa. Kì í ṣe pé àwọn ìwé àjàrà búkà, ìwé tó kálukú ń sínú agboolé rẹ̀ kọ́. Ẹlòmíì ọbọ̀ tó náà máa sọ̀tàn. Ìwé kí lè ìwọ gan sọ̀mọ̀ tara ilé tán lé yín gan sọ̀mọ̀. So kájọ kájọ tá a bá fẹ́ kí nǹkan ó bàjẹ́ ní bá a ṣe ń ṣe.
Gbogbo wa, ẹni tẹ́ ń gbé pọ̀npọ̀jọ́ odò tó lóun fẹ́ sọ pẹ́dẹ́ ọ̀pẹ, òun fi ẹsẹ̀ sọdẹ pẹja. Kí ni kí ìlú ọba ilé, bí ìlú ọba ilé ṣe kéré tó ní Àkúrẹ́, kí ni kí wọ́n ṣe? Gbogbo tán wá tẹ́ ẹ máa ń wá láyé, ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Tó rárá, àwọn Èkìtì pẹ̀lúpẹ̀lú Èkìtì ni wọ́n nípìnlẹ̀. Èmo sọ pé tẹ́ ẹ bá ń wá, ṣé mo ẹ̀sẹ̀ ń sọ sọ́dún 4 mo ti ń sọ pé tẹ́ ẹ bá ń wá ibi tí Ilé Ifẹ̀ àkọ́kọ́ wà, ẹ wá lọ sáàrin àwọn Èkìtì. Àbẹ́ rò pé bí Ilé Ifẹ̀ tòní náà làkọ́kọ́, sóun gan ní kejì, sóun ní kẹta. Ṣùgbọ́n ẹja gbọ́nà àlàáfíà. Òdodo ọ̀rọ̀ a máa korò, ìta sì máa sọ dúdùn, a máa sọ kíkan. Tá a máa sọ dúdùn, a máa sọ kíkan. Ẹja gba ọ̀nà àlàáfíà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Lásìkò ọba wa Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù Àkànní Abímbọ́lá Ọ̀wọ́adé, ilẹ̀ Yorùbá ó tòrò, yóò tùbà, yóò tùsẹ̀. Tá a bá sọ pé Aláàfin, the king of Yorùbá land, bó ṣe wà láti ilẹ̀ nù, kì í ṣe pé bóyá táìtù tẹ̀ ẹsẹ̀ fún tó ti ń jẹ́ bọ̀ látẹ̀gbẹ̀rún ọdún kan ní tákọ́lẹ̀ rẹ̀ dẹ̀ ń bẹ. Oníkálukú ló mọ báńdìrì rẹ̀. Lónìí olónìí náà, gbogbo àwọn ìlú kan náà lè ní kíní kan kingdom. Ẹ lò máa gbèsè ṣé kábíyèsí ni ọmọ tó mọ kingdom ni, àbáráàlú ni ọmọ tẹ́ ń pè ní kingdom. Oríṣi gbogbo ní ìsìn àfẹ́ lo ìlú wa mọ́. Bí Ìbàdàn ṣe tóbi tóun, Ìbàdàn city là ń pè. Àfẹ́ lo city, àfẹ́ lo tán, kingdom ni. Ká tó wá sọ àwọn tó ní country ní ògbéraga. Country nílẹ̀ Ìjẹ̀ṣà, country ní Ọwá Ọbọ̀kún ni, country l'Àwùjalẹ̀ ni, country l'Aláké ni, country l'Ọ̀ràngún ni, Ìjẹ̀rò ni, Ìlara ni, ọ̀nà bòmí lèèyàn. Ká tó wá sọ ẹni tó ní empire, ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Ọ̀yọ́ is a capital, Yorùbá is a tribe. Capital Yorùbá ìní Ọ̀yọ́. Capital Ẹ̀gbá ìlà Abẹ́òkúta lónìí, Akéni tẹ́lẹ̀. Capital Ìjẹ̀bú ìní Òde. Tẹ́ bá ní Ìjẹ̀bú Òde, ìlú Ìjẹ̀bú ní ń jẹ́ bẹ́ẹ̀. Ìlú àwa Ìjẹ̀bú Òde, ìlú ní ń jẹ́ Òde. Ìlà fi ní Òde Rẹ́mọ. A sì máa ń pe ìlú ní ọjà. Ó ń bẹ lábẹ́ pípé ẹ̀yà kan. Àwa Yorùbá Ọ̀yọ́, àwa la máa ń lo ìlú, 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 ìlú. Jájọ pé bóyá nígbà ọ̀rọ̀ àpèròtéètì àwọn ọlọ́lọ́badé àlọ́ rotéètì, ṣèbọ́mọ Ìbàdàn ní mí, ṣèbólóyè Olúbàdàn ní mí, èyí títàn sọ mọ́ sọ. Níjọ́ àti wá sọ láti bí ọ̀sẹ̀ 2, ǹjẹ́ ẹ rí olóyè Ìbàdàn kan àbáwọn mọ́gàjí kan bí Ìbàdàn ṣe rí nu nínú ìlú títàn ti lálàáfíà jù láyé Ìbàdàn ni. Ìtàn Ìbàdàn ò rújú. Àwọn èyí sì tún tàn kọ torí pé tàwọn òpilẹ̀ rújú débi bá wàhálà ń dọ́gbọ́n sí tàn. Béèyàn bá fẹ́ dọ́gbọ́n sí tàn, ojú ẹ̀sà rùn wá èyí tí bàbá rẹ̀ sọ rè, bàbá tiẹ̀ gangan tó sọ nìyí. Gbogbo àwọn ìdílé ní ọdún 1936, gbogbo àwọn ilé ọlá Ìbàdàn pátá, gbogbo tí wọ́n sọ mo ní lọ́wọ́. Ọdún 1936. Nígbà kábíyèsí Olúwo náà sọ pé Ọ̀yọ́ Ìwó ò sí nínú máàpù Ọ̀yọ́ Empire, Ìwó ò sí lábẹ́ Ìbàdàn, mo tún jáde mo sọ bàbá ẹ wà lábẹ́ wọn. Ìgbà wọn tó pín ìpínlẹ̀ Ọ̀ṣun gan lẹ tó lọ tí yín ti ẹ̀ pẹ́ ẹ bá wa rìn pẹ́. Débi pé wọn ò ní jẹ Olúwo kan àfi kí wọn ó dé Ìbàdàn. Bàbá náà sì ti sọ nínú ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n mi ò fẹ́ kí n wá lọ mú kílípù yẹn wá ibi tí bàbá ti sọ pé àláyé gbà ń táwọn èèyàn ọba jẹ ọba wọn lọ́sẹ̀ máwọn alágbára. Nígbà tí Ìbàdàn da alágbára, Ìbàdàn làwọn èèyàn lọ, wọn ò wo fámọ́. Bàbá wọn Olúwo ti gbàgbé pàwọn ti sọ tí fídíò ẹ̀ dẹ̀ ń bẹ. Wọ́n sì láwọn ò sí lábẹ́ Ìbàdàn. Tí Ìbàdàn pàṣẹ gbogbo Ẹdẹ, tí Òṣogbo Ọ̀ṣọ́gbó wọn ò sí lábẹ́ Ìbàdàn, tí gbogbo ìpínlẹ̀ Èkìtì ń bẹ lábẹ́ Ìbàdàn, tí bí Ifẹ̀ ṣe kàǹkà tó kàǹkà tó bú àyà tó ti ń bẹ lábẹ́ Ìbàdàn. Ìwò tó wá súnmọ́ Ìbàdàn ní ọwọ́ àgbẹ̀ wọn ò sí lábẹ́ Ìbàdàn. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Kájọ Bọ́ wá bẹ ọ̀rẹ́ mi Àkàndọ̀rọ̀ Awíkókó àgbà tá a lọ kàn ó lẹ́ni tó ń bá ń lé. Àwa náà àìsọmọdé mọ́, mo rò pé 50 years birthday ni Awíkókó máa ṣe lọ́gọ́st. Ọlọ́ọ̀bà wa mọ́jọ́ kù, igba ọdún ọdún kan ni ó dàgbà ó dògbò. 50 ọdún tó fẹ́ ṣe ò ní sínú àìsàn, ò ní sínú àrùn. Ìpìlẹ̀ ọlá, ìpìlẹ̀ oore ènìyàn ò jẹ́. Ìrònú wa, kí la fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Àkàndọ̀rọ̀ Awíkókó, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba míì ta ni wọn ò tó wa lọ́jọ́ orí. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà míì ta ni wọn ò tó wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ ni, ọ̀nàrẹ́bù ni wọn ò tó wa lọ́jọ́ orí. Àwa ní ìsọmọdé mọ́. Ó ti wá di àgbàlódé mo fi ń fẹsọ̀ rìn. Nígbà tí ó dà nìkan, Barrister kọrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèrè mi alájẹ àgbà ó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lèrè mi níbi tá a béèrè fújìdè, kólekóle ò sí láyé wa o, àwọn tán bọ̀ lẹ́yìn náà lè rí sá. Ó ti wá di pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí wípé kí la wá ṣe láyé, ìyẹn ẹ̀kan iná ní tá à ń ṣe lọ́wọ́ yìí. Nígbà tá a bá ní sí ń bẹ̀ mọ́, kí la dàgbà lé lórí nígbà àgbà bá dé tó di wípé àní lè jáde. Bàbá wa Ẹ̀dá Onílé Ọlá lérè pàìmọ́, àgbà ti déjọ́ láti rí wọn nínú eré, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ti ṣe lérè là ń rí lónìí. Àwọn tó ti lọ, Ògúnmàjẹ́kì ti lọ, bàbá Wọlọ́fàáná ti lọ, Tóyọ̀sí Arígbábuwó, Dr. Aiso Pẹ̀bẹ̀, bàbá Àsàlá, bàbá Ògúndé Dúró Ládìpọ̀, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Muyideen Àlàdé Arómirẹ́ tọ́ba wa fẹ́ lójú, gbogbo wọn ti lọ, ṣùgbọ́n tí wọ́n ṣe é lẹ̀ là ń rí. Kí la wàá dà lẹ́yìn ìgbà tá a bá sí mọ́? Kí ni tá a fi lẹ̀? Ṣé yóò wúlò fáwọn èèyàn lẹ́yìn ìgbà tá a bá sí mọ́? Kí lórí pa wa? Ẹlòmíín kú kò lórí pa, ó sì lo ayé, ó sì lọ́lá, ó sì lopò, àmọ́ kò lórí pa. Kí lórí pa tá a fẹ́ fi lẹ̀ tá a bá lọ? Nínú àwọn tọ́lọ́ ń kẹ́ nílẹ̀ Yorùbá lónìí ní Awíkonko jẹ́. Ṣùgbọ́n torí pé ibi tá a bára wa ni, tí wọ́n bá parí koko nígbà yunifásitì mẹ́ta ni ó ti máa lẹ́tọ̀ o, àníjọba wa àní ẹjí ó ṣe ìgbà tá a bá wá lù yín kù mọ̀ èdè tó fi ń pèdè, tó fi ń kọrin ewì, tó fi ń ṣètò, wàá máa lẹ́tọ̀ àwọn èèyàn. Gbàwọn àti láwọn aláwọn pòfẹ́sọ̀ náà ní yunifásitì ṣàṣàmúlò sí ọpọlọ nígbà táwọn òsínú ilé pẹ̀lú ẹ̀múra sí ìdáyín wọlé mọ́ rẹ̀ lórí olóhùn fàkọ̀ọ́yà. Kí la fẹ́ ìpàtà fẹ́ fi ilẹ̀? Wọ́n ń ṣerú ẹ̀ lánàá. Bàbá wa Lánrewájú Adépọ̀jù ò kàwé, wọ́n mọ̀ lẹ́tọ̀ ní yunifásitì. Ààrẹ alásàlẹ̀ Ìbàdàn, ilẹ̀ eré ìjájọ, kí la fẹ́ fi ilẹ̀? Mélòó mélòó nínú àwọn blogger tó ti jáde tí wọn ò sí ń ta mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jáde nígbà ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n di flákà, wọ́n di kìíní nǹkan kan ní ìṣe tó ṣe pé èyí tí wọ́n bá ti rí ìbàjẹ́ ni. Nígbà wọ́n ń bú wa, èébú òṣù lára, a tún lo òkè sí ni. Ṣùgbọ́n láìpẹ́ òkè gbé mi, òkúta wẹ́rẹ́ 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 òkè gbé mi pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá dọwọ́ wa o, ilẹ̀ Yorùbá dọwọ́ wa. Ẹkúlẹ̀ ti màmí tẹ́lẹ̀ lánàá. Ìgbà táwọn kan náà jáde ní oṣù mélòó kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní búra wọn, ṣé kọ̀rọ̀ lára wọn? Ẹ fẹ́ tajà ni, ẹ fẹ́ tajà ni. Àmọ́ ṣé tàbá ń sọ òsì rí bẹ́ẹ̀, ẹ jáde, ẹ mú tàn tí yín wá síkè iná. Tẹ bá sì fẹ́ sọ̀tàn, ẹ sọ ti yín síkè iná, ẹ sọ ti yín. Bàbá ẹ sọ̀tàn, ẹ sọ ti yín kárí. Tẹ bá ní tọ̀ Ọ̀yọ́ la mọ̀, Ọ̀yọ́ ẹ sọ ti yín, tẹ́yìn náà mọ̀, ẹ sọ yanjú. Tọ́ bá sì mọ̀ pé ọmọ tàn, wá dojúkọ ìtàn. Àdúpẹ́ ọdún 15 ló pè àgbàwí ẹlé ẹjọ́ rí. Ẹnìkan sọ pé yá Lórí ìtàn tó sọ, á gbé ọ lọ kóòtù. Ọdún 15 ló pé tán lóṣù tó ń bọ̀ yìí. Aláǹgbá tó bẹ́ látòrí òrùlé ni tó bẹ́lẹ̀ gbà wà mìírí. Wọ́n ní kí ló dé? Béèyàn òyìn mímú yínra mi. Bẹ́ni tó ń kọrin tóní náà bá dùn bí òdùn, òun náà fetí ara rẹ̀ gbọ́. Bí ó bá ní gbóhùn ara rẹ̀ nígbà tí ń jáde, nígbà tó bá tí wọ́n bá ṣe rẹ́kọ́ọ̀dù tó bá gbé jáde, òun náà fetí ara rẹ̀ gbọ́, ìlú ta lù ń bì, bí mo ṣe gbóhùn bì. Ilẹ̀ Yorùbá dọwọ́ wa o, kò ní bàjẹ́ o. Bàbá ti forí jìn ọmọ rẹ̀. Ẹ̀jẹ̀ Aláàfin Láwíkóńkó tàgbé tẹ́ ẹ̀ bá mẹ́ẹ̀ lọ́mọ tàgbé tí ń bí yín nínú ẹ̀wá jẹ́ àjọ ìfẹ́ ìṣọ̀kan ìlọsíwájú ilẹ̀ Yorùbá ìnẹ̀jẹ̀ àjọ ṣiṣẹ́ fún. Ìnẹ̀jẹ̀ àjọ ṣiṣẹ́ fún. Èmi ò rán anybody, ẹ má bá mi bú ẹnìkan, èébú èso lára, ẹ má bá mi bú ẹnìkan. Bí ilé ìlú òǹkálukú, bí èèyàn bá ṣe rí nílùú rẹ̀, bó bá ṣe rí nílé wọn, ilé ẹ̀sìn rí wọn. Bó o bá jọ ọmọ ọkọ òwe, bó o bá jọ ọmọ ọkọ wa, júwe lé bàbá rẹ o. Bó o bá jọ ọmọ ọkọ, èmi mọ́ kíra mi délé. Ilé dáàdì mi ò sì bọ́ sí kọ̀rọ̀, gbangba ló wà. Ẹbí mi ló kọ, wọ́n ní bíbí ire. Mo sì ló ń bá wí. Ẹlòmíì àmọ́ ní bíbí ire o nínú àwọn èèyàn wọ̀nyí, wọ́n lè ní bíbí ire o, àmọ́ tí ọba só ń bá wí, mo sì ló ń bá wí. Nígbà màá bẹ̀rẹ̀ ìtàn, àwọn àgbààgbà ládùúgbò wa pè mí ní báyìí tí gbogbo wọn nàka sí mi, tí wọ́n súre fún mi pé máa lọ, kankan ò ní sí ọ. Mi lè gbàgbé ọdún náà. Alhaji wa Maminu Busari, àwọn wọn ṣe wútúbà rẹ̀ pé máa lọ, nǹkan kan ò ní sí ọ. Sì ń bẹ lẹ́yìn mi dọ̀la. Ẹni ìgbà tẹ́nìkan lé rí nígbà kan ṣe kíní, táwọn èèyàn pè mí pé ààrẹ ẹja afapẹ̀rẹ̀ kówó gbóògùn rẹ̀. Mo lè ẹ mọ̀ mọ̀ pé nígbà ọ̀yá wọn bá wọn owó máa lè ààrẹ àsótì ẹ̀ fúyẹ́ gbé ààrẹ fílẹ̀ jàre ẹnu ní ilé gbé àwọn tí ẹ̀ wò pé nǹkan gidi kan ló ní lọ́wọ́ ni ṣé gbogbo àwọn àjà àràbùkà níbi tẹ́ ti bí mi, mo mọ tó dá wọn lójú ń bẹ̀ o. Má ṣe o. Ẹjá jọ ká lo ọ̀rọ̀ ọ̀fẹ́, ká lo ọ̀rọ̀ ọ̀fẹ́, ká sì hùwà ọ̀fẹ́. Àwọn ọ̀fẹ́ wà láńlẹ̀ Yorùbá o, ìlọsíwájú ilẹ̀ Yorùbá là ń fẹ́. Yóò dáa fún wa o, yóò yẹ wa o, ilẹ̀ Yorùbá ó tòrò, yóò túṣẹ o. Gbogbo ẹ̀yin ọba wa tẹ̀sí ẹ̀ṣẹ̀ dé, mo kí bàbá wa Olóró, wọ́n tẹ̀lé bàbá wa, wọ́n bá bàbá wa kó ọ̀wọ́ rìn wá láti ilẹ̀ Ìgbómìnà lọ́hùn. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Á dé, á lọ sílùú Òró pẹ̀lú ògo Ọlọ́run. Torọ́ rẹ̀ ni bàbá wa Olóró àti kú àbáyé ìyá Aláàfin Ọ̀yọ́ láti Canada. Ẹni pé boríire kọ̀rẹ́ mi, èmi gangan lóríire kan. Bàbá wà ní Canada làwọn wá jọba. Bàbá wa Bímbọ́lá sì wá sẹ̀yẹ fún wọn tí wọn mọ̀ páwọn làwọn ó di Aláàfin Ọ̀yọ́. Ah, ká dára, kábíyèsí Ọlọ́run. Ẹ ṣé gan ni o. Lájí Àbáàsì lèmi ń jẹ́ o. Ire o.